Ẹ̀yin wí gbọ́ yẹ dà, ẹ̀yin wí gbọ́ yẹ gbà mí, ẹ̀yin mo fẹ́ máa bá gbé. Ọ̀wọ́n ní onílé ló máa rí àjèjì ò mẹ́sẹ̀ bẹ̀. Àjèjì kan fòrú wọ̀lú, wọn ní kó máa wálé ara rẹ̀ yòókù gbogbo lọ. Ẹ̀yin wí inú gbọ́ o, ẹ̀yin àjọ̀nú inú ọ̀dàn, ẹ̀yin mo fẹ́ máa bá gbé. Ìbá ẹni tó kọ́kọ́ jolúwọ́ nù gbọ́, ìbá ẹni tó kọ́kọ́ jápè nà lọ́nà ooo. Ẹ̀yin òpó lé ìdá òpó lé o, ẹ̀yin arẹ́rù má fọ̀, ẹ̀yin mo fẹ́ máa bá gbé. Ẹ ṣàánú mi, ẹ má jẹ́ yá yóò ṣe mí bẹ́ẹ̀. Orí ti kó fún orí rogún, mo jí lógún, mo ti rogún ewé, mo jí lọ́gùn, mo rọgbọ̀n oògùn tàjọ̀bọ̀, mo ti jí gàtà, mo rìn gàtà, mo rìn gàtàgàtà, wọ́n gbé ẹlẹ́ta òkò níbi tí wọ́n gbé ti gbórí olórí lèmi gbé. Olúgbó yìí ìwọ̀dà, olú ọ̀dàn yìí ìwọ̀dà, mo débi tí mo fẹ́ tẹ̀dó sí. Èmi ọmọ dálé mọ fóògùn lọ́tọ̀, mo fẹ́ kẹ́ jáde sí mi. Ẹ̀yin tá nínú igbó yìí, ẹ̀yin tá nínú ọ̀dàn yìí, àní ẹ̀yin ni wọ́n tẹ̀dó sí. Ẹ jẹ́ kí n rí yín. Ṣé mọ̀ pé ẹ̀yin ẹ̀fà, èmi ẹ̀fà, ẹ̀fà méjì ò gbọ́dọ̀ fara wọn. Ẹ̀yin dà? Ìyà lára mi ajájá ń jẹ. Àṣé ká wí fún ni ká gbọ́, a máa ṣe ni láǹfààní. Ká sọ̀rọ̀ fún ni ká gbà, a máa má yé ẹni dá. Mo sì mọ̀ọ́mọ̀, mo sì fi ọwọ́ mi bá yí ara mi jẹ́, mo sì bá yí ara mi jẹ́, mo bá yí ara mi jẹ́, mo bá yí ara mi jẹ́. Ta ni ó ṣàánú mi? Ta ni ó sì kejì mi?
Kò ní gbọ́ fèrè.
Ayé mi o, ayé mi o, ayé mi o.
Òròmọdìyẹ
Ta ló dọ́rú eléyìí wò? Ta ló dọ́ yìí wò?
Ìyá rẹ̀ ló máa
Ẹ wo gbogbo bó ṣe dá késekése.
Ò bá gbọ́
Ẹ sì pààyàn títí ẹ tó pa gbogbo ẹbí mi. Ta ni mo ṣe? Gbogbo ẹbí mi ni wọ́n ti pa. Gbogbo ẹbí mi ni wọ́n ti pa. Gbogbo ẹbí ni wọ́n ti pa. Wọ́n ti pa gbogbo aráàlú mi o. Ta ni wọ́n fojú jọ? Ta ni wọ́n fojú jọ? Irú ayé wo mo wà? Irú ayé wo mo wà? Ọ̀rọ̀ dì kalẹ̀, bàtà ti jákùn, bàtà jákùn, ta ni wọ́n pè? Irú kí lélẹ́yìí o? Ta ni wọ́n pè? Ta ni wọ́n ké sí? Ibo ni wọ́n fojú sí? Mọ̀lẹ́nì kankan, mọ̀lẹ́nì kankan, mọ̀lẹ́nì kankan mọ́, mọ̀lẹ́nì kankan mọ́. Yẹ́ẹ́ lọ́dún àbọ̀ lójú rẹ wà.
Ẹ ò dálé máa.
Bàbá.
Dálé máa fóògùn lọ́tọ̀.
Bàbá, ẹwà ayé mi lóde.
Bó o láyé rẹ̀ rí?
Bàbá, ẹ ṣàánú mi, mo ráwọ̀ ẹbí mi mọ́, àwọn ẹbí mi mo rí wọn mọ́. Ẹ̀wọ̀n rí wọn bá wo gbogbo olú bó ṣe dá, kò sẹ́ni kankan mọ́, ẹ ṣàánú mi.
Ọ̀ lè rí wọn mọ́. Ó mà ṣe o. Dé pé mo wí fún ọ.
Èmi náà fẹ́ ṣe bí ọkùnrin.
Ẹni a wí fún ọba jẹ́ ó gbọ́. Ẹni a sọ̀rọ̀ fún Èdùmàrè kó jẹ́ kó gbà. Ebi mo wí fún ọ. Mo ní dùgbẹ̀dùgbẹ̀ tí ń mì lókè. Mo ní tó bá jábọ́ yóò kó bá tilé, yóò kó bá toko. Kódà kò ní ṣe é kó.
Ẹ ṣàánú mi.
Òun ló jábọ́, ìṣó wá ṣe é kó.
Kò sí kó, kò sí kó, kò sí kó. Ọkọ mi tó sọnù, ta ni ó bá wá? Àwọn mọ̀lẹ́bí mi wò rí wọn, ẹ ṣàánú mi. Yéé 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 yéé.
Ọjọ́ ẹkún rẹ̀ ìṣó ní. Bẹ́ẹ̀ ni.
Bàbá.
Kò ní kọ́.
Bàbá. Wọ́n rábà fún, wọ́n tún ti rábà fún, wọ́n rábà fún. Ta ni wọ́n gbé? Ta ni wọ́n gbé? Ta ni wọ́n gbé? Ta ni wọ́n gbé? Ẹ jẹ́ ẹ ṣàánú mi.
Dálé mọ́ ọkọ̀ akínṣe ọ̀jìngbìn pẹ̀rọ̀, ẹ̀yin náà kú akínṣe. Dálé mọ́.
Kábíyèsí bàbá.
Ọkùnrin ní ọ, ọkùnrin takuntakun lójú ogun, àtòfẹ̀yìn lẹ̀ fún gbogbo ìgbà tí n bá ti rí ọ nínú mi máa ń dùn.
Ẹ ṣeun bàbá.
Elédùn ọmọ fún ọ ṣe.
Àṣẹ, àṣẹ.
Elédùn ọmọ fún ọ ṣe.
Àṣẹ.
Ò ní kú sọ́nà bí èéfín.
Àṣẹ.
Wo, ó borí ọ̀tá lé.
Àṣẹ.
Ó borí ọ̀tá òde.
Àṣẹ.
Ò ní bá wọn lọ àlọ́ òde.
Àṣẹ.
Dálémọ, wo, mo wá ń fàsìkò yìí dán ọ lójú Mo fi ń dọ́ lójú pé gbogbo ìgbà kí ìgbà tó bá wù ọ́ látọkàn rẹ wípé kí n yọ̀ọ̀da rẹ, ìgbà náà gan-an ní yọ̀ọ̀da rẹ.
Kábíyèsí bàbá.
Bẹ̀rọ̀ ọ̀jìgbín, ẹ̀yin náà mọ̀ wò ó, kèé jẹ́ pé mo dídì sọ pé ìgbàkigbà tó bá ti wù ń yọ̀ọ̀da rẹ̀, àmọ́ gẹ́gẹ́ bí akíkanjú, bí olóòótọ́ yàn, ẹni tó bá yìí ṣe ohun tó dùn mọ́ yàn nú, èèyàn náà bọ́lọ̀ fi ẹ̀mí ìmoore hàn ni. Tẹ́yìn náà bá fẹ́ kí n yọ̀ọ̀da yín, ẹ̀yin náà mọ̀ ṣe bóun náà ṣe ń ṣe o. Ẹ gbọ́.
Bàbá, ṣe rí ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí, inú mi dùn, ara mi gbá yágíyágí, torí pé tí ò bá sí òǹtàfà tó tafà, oró ò lè ṣàdédé dẹ́rẹ̀ ẹran. Tí ò bá sí ti ogbó ń tẹ́ ẹ kọ́ wa náà, táwa náà fi ń dó bí akíkanjú, kò sí ní tá a fẹ́ ṣe. Àmọ́ n ò fẹ́ kẹ́ ẹ wo àwọn tó kù mí yìí bí aláìmọ̀ ṣe, torí pé òpèrè lọ́gbọ́n ńṣe lọ́gbọ́n yà bí ọ̀nà. Ṣe ẹ̀rọ lọ́gbọ́n tó bá gbọ́n tí ò bá fi tòmùgọ̀ ṣe, kọ́mọ̀ ṣe pé kòtò tó mùgọ̀ gbẹ́lẹ̀ lọ́lọ́gbọ́n padà ṣubú sí. Ní tí mo fẹ́ kẹ́ ẹ mọ̀ rẹ o, gbogbo ní tí n bá ṣe, èmi wọn lájọ́ ń ṣe, n ò lè dá nǹkan kan ṣe. Ojú kan náà ní kẹ́ ẹ fi wo gbogbo wa. Ẹ dákun.
Bẹ́ẹ̀ náà ni, bẹ́ẹ̀ ni orí sọ. Ṣùgbọ́n sọ mọ̀ pé tá a bá yin mọ́ lójú ọmọ ń gbà mí, kò ní lè sè mìíràn. Èyí tí bá yàn ọ́ lójú wọn, orí àwọn náà lè wú, ó lè ṣe bí wọn náà ṣe ṣe.
Ìfẹ́ ló tọ́, ìfẹ́ ló pé òun ẹja fìfẹ́ òtítọ́ bára wa lò. Ìfẹ́ ló pé o. Ẹja fìfẹ́ òtítọ́ bára wa lò káyé wa lè já.
Ìwọ sáà ti ṣetán báyìí, ó fẹ́ kú láàrin wa, àbí?
Ẹ̀yin ọ̀rẹ́ mi, ṣé nítorí ọ̀rọ̀ tí bàbá ń sọ ilẹ̀ ń kàkún? Ẹ má kàkún o. Ẹ rí i pé ńgbà tí wọ́n ń sọ̀rọ̀ níbi ìjọ mẹ́ta sẹ́yìn, ah, mo ní ẹ má ṣe bẹ́ẹ̀ o. Gbogbo ń tẹ́ ẹ bá rí tèmi ń ṣe, èmi àtàwọn ọ̀rẹ́ mi náà ńlájọ ṣe. Ẹ̀yin ò mọ̀ wípé ìyà ò gbọ́dọ̀ jẹ gúdúgúdú lójú bàtà. Tó bá rí bẹ́ẹ̀, àwọ̀ ó sọ̀rọ̀. Yé ti rí tẹ̀ǹpẹ̀ fọyánrin lẹ́fọ̀ọ́ òdú n tó bá fi mú pé n ó kó láàrin, á jẹ́ pé mi yín làájọ kúrò. Ah, ó yẹ kó yé yín. Ẹ̀yin ò mọ̀ wípé alùbàtà ò gbọ́dọ̀ wọ bàtà. Tó bá wọ bàtà yóò ti ro, bí ò wọ bàtà yóò ti ro. Ó di dandan, èèyàn tí ó bá lu bàtà ó gbọ́dọ̀ ti ro. Bá a bá sì gbá bàtà lábàrá, bàtà ò ní dún. Béèyàn ò bá lu bàtà lójú méjèèjì, bàtà ò ní sọ ní tá a fẹ́ kó sọ.
Ẹ kó má bàa sọ tó wá wí, kó má bàa sọ nǹkan kan. Bàbá ti sọ pé òun lọ láàrin wa, kí wàá làwọn fẹ́ ṣe?
Ṣé ajá máa ń lọ kí kolokolo rẹ̀ ò gbẹ́yìn? Ṣe rí lórí yìí pé èmi ò lọ, ẹ kọ́kọ́ ní lọ́kàn pé ńgbàkigbà tí n ó bá lọ, àjọ lọ ni. Ẹni lọ́kàn bẹ́ẹ̀ o. Tó bá ṣe pé àti ṣe èèyàn kéré o, ṣe bí bàbá ni. Èmi ò bá wọn sọ̀rọ̀, èmi ò bá wọn sọ̀rọ̀. N tí n bá sì sọ ni wọ́n ó gbọ́. Kì í ṣe pé mo fẹ́ fi nǹkan bá wọn sọ̀rọ̀ o, àmọ́ ní bí kálukú ti ń bára wọn sọ̀rọ̀. Bàbá ẹ wá, ẹ mọ̀ sí bá wọn, èmi àtọ̀wọn ọ̀rẹ́ mi aṣájọ débí ni. Bẹ́ẹ̀ bá wá yọ̀ǹda èmi tẹ́ ní káwọn ò dúró, yóò lẹ́yìn.
Tó túmọ̀ sí pé ìwọ súnmọ́ bàbá ju àwa lọ, àbí bẹ́ẹ̀ kọ́?
Kì í ṣe báwọn o, ẹ mọ́ rò bẹ́ẹ̀ o. Gbogbo wa lájọ súnmọ́ wọn, àmì mi mọ ọgbọ́n tèmi fi ń bá wọn sọ̀rọ̀ tí wọ́n fi ń gbọ́. Èyí tí wọ́n ń ṣe lóró, wọ́n yìí ṣe lọ́pàá. Bí èèyàn bá ṣe lọ́pàá, ọ̀pọ̀ pààyàn.
Ẹ dálé mọ́ pé bó ṣe ń sọ nísìnyí ni pé bó bá ti bá bàbá sọ, wọ́n sì gbọ́ sí ẹ lẹ́nu pé wọ́n yọ̀ọ̀dà àwọn mẹ́tẹ̀ẹ̀ta.
Mo jọ yọ̀ǹda wa.
Ẹ kò burú.
Ẹ dé yọ̀ǹda mi, ẹ dé yọ̀ǹda mi. Òun ò sì fẹ́ kẹ́ ẹ ní lọ́kàn pé bóyá nǹkan kankan o.
Dálé mọ́ o, dálé mọ́ o, gúdúgúdú kọ ọkùnrin takuntakun lójú ogun.
Ẹ ogun o, orí mi o.
Ọ̀kan ṣoṣo ọ̀gá.
Orí mi o, ẹlẹ́dàá mi o, orí mi o, ogun o, orí mi o, orí mi o, orí mi o.
Akin ọmọ akin, akíkùnrin, ọkùnrin gbọ̀ngbọ̀n.
Ẹ̀yin olóyè, bí tọ̀ọ̀dí bá pawọ́pọ̀ wọn àdòkun, ìtọ̀ọ̀dí pawọ́pọ̀ wọn àdọ̀sà. Ẹ̀rí àtàsí àtàtọ̀ wọn pawọ́pọ̀ wọn òde mọ́, wọn láwọ́ lásẹ̀ wọn dọ́mọ́. Ẹ̀jí àjọ pawọ́pọ̀. Ogun ní súdà dẹ̀dẹ̀dẹ̀dẹ̀ yìí. Ẹ mọ́ dáadáa mi o, ikú wa àjọ kú, àwẹ̀ wa àjọ gbà.
Kábíyèsí.
Àwa ní lajú wálẹ̀ kí tàlùbọ̀ kó wọ̀. Bẹ́ẹ̀ ni bí àbá pàjánàkú káfíwò ẹ̀ sọlẹ̀, ẹranko kẹranko kò ní sá fún ni kó wọgbó tìwòtìwò. Ẹja sígun lọ bá wọn kábíyèsí. Bẹ́ẹ̀ ni.
Ọ̀tún ọ̀tún.
Olúkòsì.
Lẹ́nu ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Dákun, ọ̀rọ̀ tí èsè bàtàrà yé mu báyìí ná. Ṣé n tí wọn náà sọ̀ sọ́sẹ̀ gbọ́ létí pé ká sígun kí làjànàkú rẹ̀ jẹ́ tẹ́lẹ̀ ẹkùn báyìí tó wá sínú gbẹ̀dú sọlọ́dẹ ìkànnì ọ yọrùn lù inú.
Olóyè òsì, o má dọ̀tún lọ́hùn ni ọ̀tún sáà ni. Ṣebí inú ìlú ìlàjọ wà tí àwọn aráàlú Èjìdòkun tó pa balógun wa? Ṣé ìwọ ó dà lọ kojú ogun, lọ kojú wọn gbà, lọ kojú wọn.
Ẹ̀yin olóyè, kí ló dé tẹ̀ ń sọ kàtàkàtà lẹ́nu? Ẹ ń sọ kàtàkàtà lẹ́nu. Kábíyèsí ń wá bá ṣe wá wọ̀rọ̀ kọ̀ ká fi sàdá. Ẹ̀yin ò wá ní nǹkan kan tẹ́ ẹ lè sọ tó lè mú ojútùú wá sí ti ń ṣẹlẹ̀ nínú ìlú, àfi ẹ máa sọ kàtàkàtà.
Ọ̀rọ̀ mi lọ sọ, ọ̀rọ̀ mi lọ sọ.
Kábíyèsí o.
Kábíyèsí o.
Ẹ wo, bàbá náà ò lẹ́jọ́ ni ọmọlẹ́ bá ní ọjà rẹ̀ àlà ní òfòkú ọ̀lẹ́ hàn bí bẹ́ẹ̀ kọ́.
Ṣọ́gà ọ̀kan ṣoṣo àjànàkú tí mogun kìjì kìjì kìjì.
Dágunjà.
Ọmọ ogun o.
Dágunjà. Dágunjà.
Akíkùnrin ọkùnrin gbọ̀ngbọ̀ngbọ̀n.
Tó o bá wò dáadáa, ipò yìí wá ń bí ó tó gbà mélòó?
Tí n bá ní wò ó dáadáa, yóò ti mọ̀ tú ẹ̀mẹ́ta.
Àwọn bàbá wa wá ní tí ayé bá tójú àgbà bàjẹ́, ọjà ìmọ̀ wàá wù wọn nù. Tí wọn náà bá gbọ́ lọ́tún lọ́sì, ọmọ bíi àwọn ará bíbá wa dé. Ìní kábíyèsí fi ní àwa bọ̀ gbogbo ọ̀nà tó bá rìn dákun. Ẹ ó tó gẹ́. Bá ní yọ̀ǹda ọmọ méjèèjì tí ń bẹ lọ́dọ̀ rẹ̀. Dákun. Mọ́jẹ̀ yà yọ jágbe ó tó gẹ́. Wọ́n ti fẹ́ pa wa run tán. Kí ló dé? Àbí sọ́ọ́ dìgbà tí wọ́n bá pa gbogbo wa run tán ni?
Ẹ̀yin olóyè, ọ̀rọ̀ tẹ́ ẹ bá wá yìí níṣẹ́ ló dà pé ẹ fẹ́ kán mi lẹ́yìn ọ̀kan.
Sáwò.
Ẹ ṣeun. Nígbà tẹ́ ẹ ní kí n yọ̀ǹda àwọn ọmọ mẹ́ẹ̀ẹ́ta tó wà lọ́wọ́ mi fún yín, ṣe rí inú àwọn mẹ́tẹ̀ẹ̀ta tẹ̀yìn ń wò ó, ọ̀kan náà ló dáńtọ́ nínú wọn tó ṣe fi sí ogun rán. Ṣé wàá rọ̀kan tá à ń sọ yìí, òun lèmi náà mú tí mo fi ṣèkejì ara mi. Ẹ dákun o, nígbà tẹ́mi bá wá yọ̀ǹda àwọn mẹ́tẹ̀ẹ̀ta fún yín, ta ni kémi máa rán ní sí ogun?
Dágúnjà, àdá ọmọ lọ́sàn-án, ẹni tá a bá sì dá mọ̀ lọ́sàn-án, a lè gbóná wojú ẹ̀ lóru.
á ṣe máa gbóná wojú
Àtòṣe ogun rán, àtogun jà ní ọ. Wá yọ̀ǹda àwọn ọmọ méjì, má jẹ́ ń pàlú wa irun. Dákun, dákun.
Gbogbo ẹ̀ṣẹ̀ tá a bá fi ṣe ọ́, dákun.
Èyí tó dáńtọ́ ìwọ ló mọ̀. Àwọn méjì tá à ń sọ ń pa rẹ̀ yìí, ṣá yọ̀ǹda wọn fún wa.
Ṣé nǹkan tẹ́yìn ìlú fẹ́ nù?
Bá a ti fẹ́ nù.
Èmi ò rè pé òdebì kan gbọ́ máa fi gbára jó ní wàyẹ̀wàyẹ̀. Èmi òjò tí kì í sú tí fi ń rọ̀. Èmi àgbàrá òjò tí ń bètálẹ̀ bàbá wọn lọ. Nítorí pé Tinubu bá bí, mo lè pa sí kòtò kí n pa sí gegele. Ẹ wo, tó bá jẹ́ pé nǹkan tẹ́yìn ìlú fẹ́ nù, mo yọ̀ǹda wọn fún mi.
Olúkòsì.
Dágunjà, tó o bá ṣe yìí fún wa.
Ó ti ṣe, ó ti ṣe, ó ti ṣe léyìí.
Ó ti ṣe, á sọ fún kábíyèsí, ó ti dàrú.
A lọ fi jẹ́ṣẹ́ kábíyèsí pé n tó wíre Elédùà ó sì di ọmú, kò ní fi ẹlẹ̀ fún yàgbẹ́.
ẹyin o, ẹyin o.
Dálé mọ́.
Bàbá.
Ọ̀jẹ̀gbín.
Bàbá o.
Pẹ̀rọ̀.
Ẹ̀kọ́ àgbà.
Ẹ ti ṣetán. Ìlọ́yà tí mo fẹ́ yọ̀ǹda yín tọkàntọkàn. Ojú ń ro mí o. Kódà kò fẹ́ jẹ́ kára mi ó le. Ṣùgbọ́n pẹ̀lú ìlérí tí mo ti ṣe fún wọ pé ìgbàkúùgbà tó bá ló ti wọ̀ ọ́ tó ló yá, Ìní yóò wùn mí padà. Dálémọ, ìwọ mo ní bá sọ̀rọ̀ tó pọ̀. Dálémọ.
Mo dá yín lọ.
Dálémọ.
Mo jẹ́ gbèjègbèjọ bí 16 ọwọ́ ọ̀fà.
Àárín yín ò gbọ́dọ̀ dàrú o.
Kò ní dàrú.
Kẹ́ ẹ ṣera yín lóṣùṣù ọwọ̀. Ẹ má jẹ́ kéṣù lò yín o. Kẹ́ ẹ finú kan ọkàn kan ní kẹ́ ẹ fi bára yín lò. Ẹ má jara yín níyẹn o. Dálémọ, Dálémọ.
Àgbọ́yé bàbá.
Dálémọ.
Mo jẹ́ yín ẹ̀mẹ́ta làgbó kan.
Kó o mú wọn lọ́wọ́.
Ẹ jẹ́ wọn náà dì mí mú. Kọ́mọ́ ṣe mi nìkan ni mo mọ̀ di wọn mú gbogbo ìgbà.
Dálémọ, ohun tí n bá sọ ni kó o gbọ́. Mú wọn lọ́wọ́. Ẹ sì sí ọmọ ìyá. Ẹ má dalẹ̀ ara yín. Ṣẹ́rí tẹ́ ẹ bá ti dalẹ̀ ara yín, gbogbo ohun tẹ́ ẹ bá lù ní ọmọ ọdún ni o. Ẹ má ṣe iyèméjì o. Ẹ má ṣe jàǹbá ara yín. Gbogbo ogun tẹ́ ẹ bá dojúkọ àjàyè lẹ́ẹ̀mọ́ jà. Gbogbo ibi tẹ́ ẹ bá dojúkọ àjàyè lẹ́ẹ̀mọ́ jà. Gbogbo ibi tẹ́ ẹ bá gbẹ́sẹ̀ yín lé báyìí, ọ̀nà ni ó máa jẹ́ fún yín. Elédùà ó lànà fún yín. Àwọn tó la yóò dúró tì yín. Gbogbo ibi tẹ́ ẹ bá dé, wọ́n ní gẹ̀gẹ̀gẹ̀ là ń gbẹ̀yìn díẹ̀. Ọba ìlú máa ń gbẹ̀yìn díẹ̀ gẹ̀gẹ̀ ni. Ìjòyè máa ń gbẹ̀yìn díẹ̀ gẹ̀gẹ̀ ni. Oṣó ilé, àjẹ́ ilé, ẹlẹ́bọ ológun, wọ́n máa gbé yín gẹ̀gẹ̀gẹ̀. Ẹni yìí lẹ́ẹ̀mọ́ jẹ́, ẹ ní tẹ́, ẹ ní tí, ẹ mọ̀ sí òun tẹ́ ẹ bá dalẹ̀ ara yín o.
Ajá tí ó sọnù kò ní gbọ́ fèrè ọdẹ. Òròmọdìyẹ ó máa wo di o. Ìyá rẹ̀ ló máa ṣá.
Ẹ̀yin olóyè ọ̀tún olùkọ́sì, ẹ rí ara mi sì ń gbẹ́ yákíyákí bọ̀. Ó fi hàn pé ajá mi ti lẹ́yìn lẹ́yìn ó ti pọ̀ bọ́.
Bẹ́ẹ̀ ni kábíyèsí.
Bí n bá sì wò dálémọ̀ kọ́ yìí ni adálémọ̀ fóògùn kẹ̀kẹ̀kẹ̀ jáde ògùn tó wó kù lójú ọ̀run bàbá irin já àfihàn só ẹ̀mí rè ogun. Ọ̀jìngbìn ọ̀jìngbìn nǹkan ò ní ọ ṣe àríkúta mẹ́rin ẹni ó fúyẹ́ ìwọlá bó sẹ́yìn kún ọgbàsọ ọkùnrin tá gíẹ̀gíẹ̀ ẹ̀mí rè ogun ẹ mọ̀ ṣeun. Mo sì ránṣẹ́ sí yín, ẹ sì wá, ẹ wá jẹ́ àyàn ọdẹ o, ẹ jẹ́ àyàn ọ̀rọ̀, ẹ jẹ́ àyàn dágunjà tó yọ̀ǹda yín fún mi. Ẹ̀mí ò ní ogun bí ọ wà, ẹ ní sógun jà.
Kábíyèsí olúwa mi, ẹ rí ọmọ ìlú yìí ni wá, kálẹ̀yìn ò bá yọ̀ǹda wa kò sí ní tí Dágunjà ó ṣe. Àmọ́gbà tí Dágunjà tó róníṣẹ́ yín tó sì mọ̀ pé a ti dáńtọ́, ó ló yọ̀ǹda wa. Kábíyèsí olúwa mi, ńgbà tẹ́ ti ré mi dálé mọ́, tẹ́ sì rí ọ̀jìngbín ọ̀jìngbín ló jókòó yìí o, ẹ fọkàn yín balẹ̀, ìyà ò gbọ́dọ̀ jẹ gúdúgúdú lójú bàtà. Tó bá rí bẹ́ẹ̀, àwọ̀ ó sọ̀rọ̀. Ṣé mọ̀ pé ká tó dágbádá ńlá ńlá ti rí ipá ní ńlá lágbádá ńlá tọ́ sí? Ẹ mọ̀ pa á lè ṣe lè fi wá tọrọ wa. A ti jagun alára rí, amúkété bọ̀, ajagun ajérò, a má fira bọ̀, àfira la mú bọ̀ ọbẹ̀ wọn. Ẹ rèé fọkàn yín balẹ̀, àá tèkínní fún wọn. Èyí tẹ́tí rẹ̀ bá di àfàmọ́rí odórin etí rẹ̀ tàbí káfí ìbọn rín tí mo gbọ̀ǹtẹ̀ wí. Ẹ rèé béèrè wa lọ́wọ́ àkóyí. Àkóyí mọ̀rú èèyàn táwa jẹ́. Bẹ́ẹ̀ bá dé tòkú ẹ rèé béèrè.
Bẹ́ẹ̀ni.
Àkóyí mọ̀, ẹ fọkàn yín àbí bò ní.
Ai bàbá, ẹ fọkàn balẹ̀, ẹ wo nǹkan ó ṣe wọ́n, mẹ́wàá ó ṣe wọ́n.
Ẹ̀sìn yóò dà fún yín, ẹ̀mí yóò sì gùn. Ẹ wò ó, bẹ́ẹ̀ bá wá jagun tẹ́ ẹ ti ṣẹ́gun fún mi, ìtẹ́mi náà sì ṣe fún yín. Ọkàn yín ọkọ̀. Ẹ wá wo, ẹ jagun, ẹ ṣẹ́gun, Ẹni kógun ẹni ọba ni ẹkú kọ́ ṣáájú yín kú. Ọ̀rọ̀ bí ẹkú bí ẹkú ìwáwò ko bí yẹn bá ní ẹ má lọ́gbà yìí bó kúre kò ní sùn re. Ọ̀rọ̀ la fọ́gàdà fọlọ́ fọlọ́ ìbẹ̀rẹ̀ kankan fọwọ́ lọ́fọ́lọ́ yóò yẹ yín o. Ẹ káre.
Kábíyèsí, ẹ fọkàn balẹ̀.
Ẹ̀yin olóyè ẹ bá yọ àbí.
Ògún lákàyè o, Ògún tó o bá roko kó o dé, tó o bá rọ̀ṣà kó o bọ̀. Lákàyè o, òlásọ ńlẹ fìmọ̀ kí mọ̀ bọ́ra, olómi ńlẹ fẹ̀jẹ̀ wẹ̀, koríkodò tí rú mìnìmìnì. Gbogbo ìta bá wí lónìí kó o gbọ́ o. Iyọ̀ rẹ o, yẹ ká yé wa ó níyọ̀. Epo nìrọ̀jú ọbẹ̀ kó dáa fún wa o. Ogun tá ń lọ yìí, ká lọ láyọ̀ ká bọ̀ láyọ̀.
Àṣẹ wà.
Ká kẹ́rù ń bẹ̀ ká kẹ́rù.
Àṣẹ Èdùmàrè.
Kó sì dá fún wa, ká mọ̀ sí ta o, ká mọ̀ sí ra wa ta. Ó rí bẹ́ẹ̀, ó ṣe bẹ́ẹ̀. Obì rẹ rèé o, obì náà rèé.
Yọ̀yàn.
Alóbì náà rèé.
Yọ̀yàn.
Obì náà rèé, kó gbà lọ́wọ́ kan o. Àná sílẹ̀kùn jẹ. Ẹ̀dá músọ̀ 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 músọ̀. Ẹ sọ pé Ògún ń ṣágbó.
Ògún ṣágbó.
Ògún ń ṣágbó.
Ògún ṣágbó.
Èèyàn tó bá wojú Ògún ló máa mọ̀. Ògún ń ṣágbó. Ẹni tó bá wojú Ògún ló máa mọ̀ o. Ògún ń ṣágbó. Ẹni tó bá wojú Ògún ló máa mọ̀. Ògún ń ṣágbó. Ẹni tó bá wojú Ògún ló máa mọ̀. Ògún ń ṣágbó. Èèyàn tó bá wojú Ògún.
Bí a bá sọ̀rọ̀ ó yẹ ká gbà ohun àwítẹ́lẹ̀ kì í parọ́ tó bá kú.
Ẹ tún mọ́ wọn, ẹ fi kíní lọ̀ wọ́n wò. Ògún ń ṣàgbó. Ẹni tó bá wojú Ògún ló máa mọ̀.
Ọba jẹ́ ó gbà.
Ìyá wa, ìyá wa o.
Ta ni o?
Mo pé Lọ́lá ni o.
Ah, lẹ́ mo pé Lọ́lá.
Káàsán ìyá wa.
Ṣé dáadáa ni?
Dáadáa ni.
Ìyá rẹ̀ ńkọ́?
Ah, dáadáa ló wà. Ẹ bí mo ṣe ń lọ ni mo fetí ko níbi tó ti ń sọ pé àwọn bàbá wa ti dé látọjú ogun.
Baálé mi.
Bẹ́ẹ̀ ni ìyá wa.
Ọkọ tèmi.
Bẹ́ẹ̀ ni.
Ó dé látọjú ogun. Ah, orí mi mọ̀mọ̀ dúpẹ́. Ẹlẹ́dàá mi mọ̀mọ̀ dúpẹ́ o. Ọkọ mi ẹ̀sọ́ kò yí ọmọ ẹrù ọfà. Yẹ́bí lólú ọmọ alérí ikú dogun ogun fẹ́ẹ́ dí ọmọ àdìlẹ̀ kógun ó tó dé. Wo mo pé Lọ́lá, ọ̀kàrẹ̀ ọkọ mi, etí ìwọ náà ò ní di.
Àṣẹ, àṣẹ.
Ọ̀kàrẹ̀ báńkì ìyá rẹ̀.
Wá gbọ́ ìyá wa.
Ọ̀kàrẹ̀ lẹ́ o.
Ẹ ṣeun ìyá wa.
Kékeré mo wà tí mo ti mọ pẹ́ dà. Mọ jèsí ni mo wà tí mo ti lẹ́nu yìí ń tèmi o. Èmi délé ọ̀bàrà káwọn ní kí n kákò kí n jùdí. Kí n juwọ́ lébélébé sẹ́yìn arógbasọ láìbótàn. Mo rí jómojó mo ráyọ̀ mo yọ̀. Ó kù dẹ̀dẹ̀ kọ́tọ̀ yọ̀ mí Jagunlabi bá tẹ́rí gbà sọ. Mo ní kí ló pa wọ́n lọ́pàá lọ́pàá o. Mo ní kí ló gbèdè wọ́n lárùn ló gbèdè. Wọ́n ní nìṣó lé ọ̀bàràká, mo ní sọ bẹ́yìn ìyá mi lẹ̀ mú mi lọ. Tọrọpẹ́ ní pẹ́ ní sáyé awo òde ògbólú. Ìyìn ní fúnni níyìn awo òde èdò. Adífáfọ́ mọ̀ràn jìjì tí fọjọ́ gbogbo gbore tí fọjọ́ kan dúpẹ́. Ó ní kíní yóò rí bí ṣe rí mọ́ o. Ó lọ́nà mọ̀làbí ṣe là mọ́. Wọ́n nítorí pé ń gbore kò dúpẹ́ ni. Ẹ̀yin ìyá mi o, mo mọ̀ dúpẹ́ oore àná, mo dúpẹ́ oore òní, mo tún mú tọ̀la bọ̀. Ẹ ṣeun lórí ọkọ mi o, tẹ́ ẹ jẹ́ jàjà ṣẹ́gun, tẹ́ ẹ jẹ́ jàjà sẹ́tẹ̀, tẹ́ ẹ jẹ́ ó lọ re tó bọ̀ re, torí àyùn lọ àyùn bọ̀, òun lọ́wọ́ ń yẹnu. Ẹ jẹ́ kọ̀ọ̀kọ́ ìkọ̀kan ìkọ́bálà, ẹ dojú tì mí rí. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin ìyá mi o. Ẹ ṣeun o, ẹ ṣeun o. Gbogbo ìgbà tọkọ mi bá ti ń jàjà ṣẹ́gun tí ń jàjà sẹ́tẹ̀ ni wọ́n mọ mẹ́kuru yín wá fún yín o. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣeun o, ẹ ṣeun o, ẹ ṣeun o, ẹ ṣeun o, ẹ ṣeun o. Omi ẹ̀rọ náà rèé o, omi ẹ̀rọ náà rèé o. Ẹ̀rọ pẹ̀sẹ̀ǹtì gbìn gbígbóná ńlá díẹ̀ yẹ́yìn tiẹ̀ bọ́ bá balẹ̀ adẹ̀rọ̀. Ìran ẹ̀rọ fọ̀kàn ìrógùn gbóná, a gbọ́dọ̀ rógùn gbóná nùlù wa yìí. Iná ní mumi tiẹ̀ tí kú, bí pèrègùn bá mumi tiẹ̀ amúyè. Ìbágbépọ̀ omi àti pèrègùn ènìra wọn láàárọ̀ gbọ́dọ̀ níwá nùlù yìí o. Kóòtù kóbà ẹ̀rọ pẹ̀sẹ̀.
Ẹ̀rọ pẹ̀sẹ̀, ẹ̀rọ pẹ̀sẹ̀, ẹ ṣeun o, mo dúpẹ́ o, mo dúpẹ́ o, mo dúpẹ́ o, mo dúpẹ́ o.
Kábíyèsí o, a kú oríire, a kú oríire, a kú ogun àjàyà, kú àṣeyọrí. Elédùà ò ṣé o, a dúpẹ́ lọ́wọ́ àwọn tó nílẹ̀, a dúpẹ́ lọ́wọ́ sọ òkè, a dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn òkú ọ̀rọ̀ bàbá wa, ẹ̀yin olóyè, a kú oríire. Wọ́n ròyìn dálẹ́mọ̀ yìí, wọ́n ròyìn ẹ̀, wọ́n ní bí ń ṣe ń pa kúkúrú ní pa gúngùn, wọ́n ní bí ń ṣe ń pọmọdé ní pàgbà, wọ́n ní bí ń ṣe ń pawín ní pẹran. Wọ́n ròyìn dálẹ́mọ̀ ṣẹ́wárí yìí ò wá tó inú ilé ni mo wà, ọmọ ń gbọ́ kàkà ìròyìn ni ó ìkùkù ìkàkà. Mo ní wọ́n ròyìn dálẹ́mọ̀. Bọ́mọ ẹni bá dá ẹja wí, bọ́mọ ẹni bá ṣe tó dẹ̀ sì já sọ. Sẹ́mi pé bọ́ bá wùwà burúkú bá ṣe mọ̀ sọ náà nù. Sẹ́rí ti dálẹ́mọ̀ ṣe, wọ́n náwọn kan wá ń tẹ̀lé ní wọ́n ń ṣe báyìí, ní wọ́n ń tẹ̀lé ní wọ́n ń dá gọ́gọ́gọ́gọ́ dálẹ́mọ̀.
Ìyálóde.
Ó ṣeun gan, ó kú àṣeyọrí.
Ìyálóde.
Ọ̀tún.
Jẹ́ ń gbà á ké lọ́wọ́ rẹ̀ ń gíran. Kábíyèsí, n tó bá yẹ fọ́pẹ́ ká dúpẹ́ fún un.
Bẹ́ẹ̀ni.
Ọpẹ́ ní pẹ́ni sáyé, àwọn olóde ògbólú. Ìyìn ní fúnni níyì, àwọn olóde òkè jèrò. Bẹ́ẹ̀ ni wọ́n ní tá a bá ṣe ni lóore ọpẹ́ là dú. Bá a bá wá ṣe ni lóore bá a bá dúpẹ́ bí ẹni figi gún ojú olóore ni. Ó tọ́ ká dúpẹ́ lọ́wọ́ Dálémọ́.
Ó tọ́ o.
Ẹ̀yin àgbà ní iṣẹ́ abáránkọ̀ kì í pakọ̀, bẹ́ẹ̀ ni ọmọ ìlú ni wọ́n. Wọ́n sì rí làásìgbò tí ń dojúkọ ìlú yìí ni wọ́n dìde. Ó káre Dálémọ́, nǹkan ò ní ṣe ọ́. Ẹ káre, akọni ni ọ́.
Bẹ́ẹ̀ ni kábíyèsí, bẹ́ẹ̀ ni.
Ọkùnrin mẹ́ta wọ́n ròyìn ẹ̀, wọ́n lójú ọ̀run òwú kókó bó ṣe tọ́ bó ṣe pa kúkúrú lọ lọ òfò ń bá jí lẹ́tù tó yẹ.
Gbogbo wa la gbìyànjú, gbogbo wa pátá.
Ẹ̀yin olóyè.
Kábíyèsí.
Dálémọ̀.
Kábíyèsí.
Bọ́ba rẹ ni ká sọ pọ́ rẹ ni. A dúpẹ́ pé ọ̀gbọ́n dòkọ ọmọ fi tọ́ra wọ́, ẹ̀mí rè ó sì gùn. A dúpẹ́ pé òfin olórí ní sojú awọ olóńgìní rè ó sì jẹ́ lójú bèṣù, bẹ́ẹ̀ ni ọ̀fẹ́nu gbéná wọlé. Yóò dà fún ọ, ọwọ́ ajagun ó sì kẹ́rù, ó sì kẹ́rù fẹ́mi kínní, ẹ̀mí rè ogun o, nǹkan ò ní sí ọ o. Àpáàdì fẹ̀fẹ̀ báyìí ní ṣáájú ń fọ̀nà iná ní ṣáájú ẹni ọ̀fọ̀n yóò mọ̀ dá fún ọ ni. Gẹ́gẹ́ bí àdéhùn tí mo wá ti bọ́ ọ ṣe wípé wọ́n jọ ọ́ lójú, wọ́n sì yà ọ́ lẹ́nu, wọ́n sì dùn ọ́ nínú. Jẹ́ ń bẹ̀rẹ̀ báyìí, wo Dálémọ̀, Dálémọ̀, sọ̀rí gbogbo ohun tó kó wá, gbogbo ẹrú tó kó wá, ẹrù tó kó wá, gbogbo ohun tó kó lójú ogun, máa kọ́ rẹ lé àwọn tó bá tọ́ sí òfun wọn. Tèmi òjò bá ń lọ o.
Kábíyèsí o. Bẹ́ẹ̀ni kábíyèsí, bẹ́ẹ̀ni kábíyèsí.
Yóò dà fún yín o, ẹ jájà yé ni.
Ẹ ṣeun o.
Bàbá mi.
Ọmọlọ́lákẹ́.
Ẹ káàbọ̀, ẹ kú àtàárọ̀.
Àtàárọ̀ ìyá rẹ̀ ńkọ́?
Wọ́n bẹ ẹnu lé.
Lọ wọn lọ ṣe tó ń ṣe tiẹ̀.
Ó dáa.
Ṣé bàbá rẹ ti dé ni? Mò ń gbóhùn rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Tọ̀. Olówó orí mi, ẹkùn ọkọ Àṣàkẹ́.
Ìyá Mọ́lálákẹ́.
Owó ń bẹ lé bàbá Mọ́lálákẹ́. Ẹ mọ̀ kó òde.
Òde nu.
Ẹ jẹ gbòòrò ọpẹ́ pọ̀.
Kódà ọ lágbára.
Ọ̀dà bẹ́ẹ̀. Ọ̀dà
Nígbà mo dé ọ̀rẹ́ mi, mo wá ní kí n rẹjú díẹ̀ kí n tó wọlé ni mo fi lọ́mọ mi ó bá ń bomi mu.
Baálé mi, ọ̀rọ̀ òsì nílé. Mo mọ̀ ṣàkíyèsí ọ̀rọ̀ kan, bóyá èèyàn wá kíyèsí inú ìlú wa yìí, iyì yín mọ̀ tí ń di kínkínní báyìí, ẹ mọ̀ tí fẹ́ dẹni yẹpẹrẹ.
Wọn àpọ́n mi lébi ibo, àpọ́nlé mi ń di yẹpẹrẹ.
Bẹ́ẹ̀ni.
Kí ni nǹkan tó rí, kí ni tó rò?
Bẹ́ẹ̀ bá ń lọ, bẹ́ẹ̀ bá mọ̀ ń bọ̀ mọ̀ mọ́ gbọ́ kán mọ̀ ṣe bá o, ọ̀jìngbín o, bá o, àfi kán mọ̀ yín ọ̀rẹ́ yín nìkan dálé mọ́, òkìkí dálé mọ́ ni ó dálé mọ́, ó dálé mọ́. Mo ní àwa kankan bí kí ló dé, ẹ wá sùn kẹ́ ẹ ronú.
Aya mi, gbogbo bí tẹ́yìn ń ronú sí i, àwọ̀ ò ronú síbẹ̀. Ọ̀rẹ́ mi nù mí ní dálé mọ́, ọ̀rẹ́ mi nù mí ní pẹ̀rọ, àjọ kọ́ṣẹ́ ogun ni a sì mọ̀ṣẹ́ ara wa. Ẹ wo gbogbo ǹtẹ́yìn ń sọ Kò rí bẹ́ẹ̀ o. Ẹgbẹ́ ọba pọ́n dálé mọ́ tí wọ́n ń pọ́n gẹ̀gẹ̀, èmi náà ń pọ́nlé. Bọ́ bá sì ń pẹ́ mi ọ̀jẹ̀gbẹ́ dálé mọ́ náà ń pọ́n. Bó ṣe pẹ̀rọ̀ láyé bá ń kan dànsákì fún èmi náà ni. Wò ó kó ń bẹ̀ òdì àdáni, ẹnìkan mú ròde, ẹnìkan mú sẹ́gi filẹ̀.
Baálé mi, ẹ dákẹ́ ń bẹ̀, ẹ dákẹ́ ń bẹ̀. Tán bá ti kì í ti kì í, ó kọ́ amọ̀ jẹ́ ti bàbá tọmọ kọ́mọ làálàá ni. Ó kọ yín ọ̀pápọ̀, ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ mọ kinní kan o. Ìwọ̀n báyìí ní tanpẹ́pẹ́ ní gbìjẹ́ yín mọ́. Ẹ jáwọ́ nínú àgbìjà lù ìlú ọ̀fẹ́ yín mọ́, torí ẹ̀yin mẹ́ta lẹ́ lọ ogun. Nígbà tẹ́ ẹ dé, tẹ́ ẹ bá ṣẹ́gun, tó fi mọ́ ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta, ọ̀tọ̀ lẹ́ni ọ̀kẹ́rù fún tán ọ̀kẹ́rù fún. Ó kọjá tó síra wọn.
Ìyá Mọ́rọ́lákẹ́, ẹ dákun, ṣé ẹ ti ṣe oúnjẹ tán?
Ṣé n tọkàn nù? Èsì ọ̀rọ̀ mi nù.
Ebi ń panu.
Àti sóúnjẹ tán. Ṣé bí ni a gbé wá ni àbí abá ń gbé yẹ̀wò?
Ẹgbẹ́ abi, ẹgbẹ́ abi.
Àwa ń wí o, kọ́mọ níyàwó rẹ̀ náà lajúlẹ̀ kò wí. Eléyìí ó ti tó gẹ́, ibi ògbèjà àlùmọ́ ti tó gẹ́. Ẹni ìlú bá fẹ́ ni ọjẹ́ ìlú òfẹ́, ìlú ọ̀fẹ́ ọmọ mọ́jagun òlù mọ́, mọ́jagun òlù mọ́.
Àkú òde.
Òde nu.
Wo dálémọ̀ dálémọ̀, olóhùn fi àlejò gbẹ̀mí wa.
Ó ṣe bẹ́ẹ̀.
Ọ̀rẹ́ mi, àti dóríta mẹ́ta, ọ̀nà ti pẹ̀ka, ọ̀nà lè tèmi rè, ọ̀nà lè tiẹ̀ rè.
ọ̀nà lè tèmi rè,
Ọ̀rẹ́ wa olóhùn, ọ̀rẹ́ wa olóhùn fi gbádùn kò lóhùn fi pa wá.
Ó fẹ́ràn àlè mọ́.
Kí ló dé?
Bá a ṣe ń jẹ jíjẹ.
Láàmú mímu. Ẹ bójú bá wa yẹjú, ẹ ṣe ọmọ pé a ti sọnú ọ̀rọ̀ pé bó bá ti ń di bíi ọwọ́ ọ̀sán, ilé ọ̀dọ̀ mi lẹ́wà.
Ẹ má jà dọ̀rọ̀ ro tí bọ́dọ̀ mi ni mo ní àfẹ́ àgbàdàgbà ètò rọ̀ sí nírọ̀lẹ́ òní.
Mọ̀ ṣe bá wọn, ó ti yọ. Bó bá dọ̀run ti ń bọ̀, ilé ọ̀dọ̀ ẹ̀ láti kọ́ bẹ̀rẹ̀ gbogbo ètò tá a bá ṣe. Sóore lẹ́yìn ẹ wá sọ́dọ̀ mi, mo ti ní kí ẹlẹ́mu ó pèsè ẹmu lẹ̀, gbogbo ẹran ẹgbẹ́ àwọn ọmọ tí ń sáyẹn ẹ̀ lọ́wọ́, ó ti yọ. Bàbá wa kú ò lọ́dọ̀ mi, á lọ parí gbogbo ẹ̀ sọ́dọ̀ rẹ̀.
Kò sí ní tó burú.
Ó ti yọ.
Kò sí ní tó burú. Bàbá wa.
Akọni, akọni, akọni èèyàn, ibi tó bá wà ilé rẹ o. Ẹ dákúnjà, ẹ ó ní ká sora wa lóṣooṣù ọwọ́, ó ní ká dira wa mú. Sọ wá rí pé ọ̀rọ̀ bàbá yìí ó rí pé ń ṣe láàrin wa.
Ó ṣe lára wa.
Gbogbo ogun tá à ń jà, àjàyè ni.
Àjàyè là ń jà. Wọ́n tún gbóríyìn fún wa.
Wọ́n ṣe ní gbóríyìn torí pé ibi tí ìfẹ́ bá ti dúró sí báyìí, nǹkan bẹ́ẹ̀ máa ń lọ́rọ̀ ni. Wo ìfẹ́ náà ò ní túká. Àwọn tó láyé wọn ó di àmúṣiṣẹ́. Ọ̀yá máa lọ.
Ká má dalẹ̀ o.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mò ń wí lọ, Àbíkẹ́, ó fẹ́ joyè àrùn mọ́jọ ogun ń sì bọ ọjà sọmọ pàgbó tí ń bẹnu ní ọ̀yẹ́ kó o ti mu àgbo nǹkan ká kì mí dájúdájú ọmọ mu àgbo ni. Ṣé ń gbọ́rọ̀ àgbo korò ní tó dùn lọ fẹ́. Ẹ̀gbọ́n ọkọ mi yóò dáa fún yín. Ẹ káre, oge ọyẹ yín o. Àwọn ìyá yín ń kọ́? Ṣé dáadáa wọ́n wà? Ẹ káre láì.
Bàbá wa náà ń kọ́?
Wọ́n bẹ.
Ẹ mọ bá wa kí wọn o, ẹ ra ìyá wa.
Oge ọyẹ yín o, ẹ lẹ́ o. Àbí sórí ó tiẹ̀ ti di dandan báyìí, mo ti mú un ṣẹ̀ṣẹ̀ báyìí. Àràárọ̀ ìmọ̀ wa mójútó ọ, bó o ṣe wá ní mú lójú mi yóò sojú mi ó tó bẹ́ẹ̀. Àràárọ̀ ní ìmọ̀ mójútó ọ báyìí.
Àbúrò mi, sórí lẹ́yìn Elédùà nínú ìlú wa yìí, bàbá wa Dálémọ ló tún kù. Ọpẹ́lọpẹ́ wọn lára wa. Ẹ bá wa la wá ń rìn tá à ń yan fada nínú ìlú yìí, tá ń bí òkòlò wa lọ́yọ̀ọ́ tẹ́lẹ̀. Bàbá gbọ́ pàù lọ́tún, àmọ́ gbọ́ gbù lọ́sì, àmọ́ sáré kiri ni.
Ṣùgbọ́n ẹ̀gbọ́n mi, mo rò pé àwọn mẹ́ta ni wọ́n ní wọ́n gbà wá là: Ọ̀jìgbín, Dálémọ àti Pẹ̀rọ̀.
Ẹ ò purọ́, àwọn mẹ́tẹ̀ẹ̀ta náà jọ ń jagun, ṣùgbọ́n ẹni bá ti gboríjì náà lápadà mọ́ ọyìn. Sórí bàbá wa Dálémọ, lẹ́yìn ọba ìlú wa yìí, àwọn ló tún kù o. Ká ní bàbá wa ní kọjá, ṣé o mọ báwọn èèyàn ṣe mọ kí wọn lọ́tún lósì ni? Bàbá wa ń ṣiṣẹ́. Sórí tó tiẹ̀ wá ju èmi lójú ni pé. Wọ́n ròyìn pé tó bá wà lójú òru báyìí, bí bàbá wa ṣe ń de ni wọ́n mọ̀ dìgbàlà, ni wọ́n mọ̀ ògùn pọ̀, bàbá wa gángan lóògùn.
Kámúrágbá taragbá, kámúrágbá taragbá o, kámúrágbá taragbá, kámúrágbá
Òjò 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 òjò, òkàrè oko ti yá kọ́ òkàrè ẹ wá gbọ́ o, ibi o ti ṣiṣẹ́ lánàá, ibẹ̀ náà ni o ti ṣiṣẹ́ o. Mọ́ wàá ṣàṣe tìbí ìta náà o. Rí i dájú pé o parí iṣẹ́ lónìí. Tó o bá parí iṣẹ́ òun, ìní fún ọ lówó tó o bá dé o. Mo ní sọ fún ọ ni.
Bàbá olóyè, ó yẹ kẹ́yìn náà mọ̀ wípé ìyà ò lè jọmọ tó bá lè ṣiṣẹ́. Ibi ní ọ̀pọ̀ ọmọ tó bá yọ̀lẹ́.
Ọ̀kàrè.
Tànà ó ní bó ṣe jẹ́ ni.
Ó yá, wá múra, wá múra, wá múra.
Tó bá ti yọ̀ pẹ́ mọ́ ìlọ ti yánu, ṣùgbọ́n ẹ̀yin náà Ẹ mọ̀nà sókòtò kẹsàn pẹ́ rẹ̀ wú o.
Kárí mo jẹ́rìí rẹ, òjò nu alágàdá ogun, òjò ò sí nílé ọmọ adìyẹ dàgbà, tó bá wà ní yóò di pàyà rẹ̀ jẹ́, ọ̀kadì máa yáṣẹ́ o.
Ká sebẹ̀ sínú èpo ẹ̀pà, ká gúnyán sínú ewé, ká sebẹ̀ sínú èpo ẹ̀pà, ẹni máa yó máa yó, ẹni ò ní yó kò ní ṣàìyó. Ìkìlọ̀ àgbàre o, ẹ wá gbọ́ kìlọ̀ o. Ìkìlọ̀ àgbàre, ẹ wá kọ́gbọ́n. Ìkìlọ̀ àgbàre o, ẹ wá gbọ́ kìlọ̀.
Ikú pa ọ́. Ẹ bá dílé àgbọ̀dọ̀ lórí ilẹ̀ mọ́.
Ọlọ́run ọbọ̀ jẹ.
Ìwọ àtàwọn òun.
Ilẹ̀ àbólóyè.
Ilẹ̀ àbólóyè bo.
Sáré sá sáré sá ẹsẹ̀ sá gbogbo ẹ̀ sá lọ́rùn sá lágbà lórí ẹlẹgbà.
Àtijọ́ àti mú. Yé! Bàbá olóyè! Ayé mi o. Yé! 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 Ọ̀daràn! Ọ̀daràn! Yé! Yé!
Òjó, ta ni a sì ọ́ báyìí?
Bàbá, àwọn ará ìlú Lálá ni.
Aráàlú Lálá náà ṣe
Ẹlẹ́bàá tèmi jẹ́ báyìí, ẹlẹ́bàá tèmi jẹ́. Ẹ gbà mí, ọ̀daràn.
Lọ́tí asákàsàkà báyìí.
Ọ̀daràn.
Àwọn aráàlú Lálá kò burú. Ẹ̀lú ìlú yìí ti fẹnu rẹ̀ pòjò. Òjò náà sì ti dandan kọ́rọ̀ páyín. Ó yá láàfin. Kábíyèsí gbúdọ̀ fojú rólé yìí. Nǹkan ti ṣe wọ́n náà. Gbéra. Ilẹ̀. Wọ́n bó ti sọmọ fún mi. Nǹkan ṣe wọ́n. Àwọn aráàlú Lálá. Ẹ lọ́gùn ẹ rí jà. Nǹkan ṣe yín.
Ẹ má jẹ́ yá jẹ mí gbé o. Ẹ má jẹ́ jẹ mí gbé o. Yé!
Olúkúlóyè, dákun, tí ìbá ṣe pé Elédùà ló yọ ọba sì wá fi ẹ̀mí ara ẹ kó fi ṣòfò lásán lásán, tó o sì mọ̀ pé àwọn ará Ìlàlà àwa àti wọn àìṣe é pọ̀, gbọ́n mi sí omi ò tó ń gbé láàrin wa, ọ̀rọ̀ wọn ò dẹ́gbà ẹ̀ ọ̀ sí gbẹ̀dọ̀.
Òjó, àfi kọ́ ọ ṣe mẹ̀dọ̀ ni o, lásìkò tá a wà yìí kọ́ ọ ṣe mẹ̀dọ̀, bó ti rí gan-an.
Ẹ ṣeun ẹ̀yin ọ̀rẹ́ rẹ̀, kì í gbọ́ràn, kì í gbọ́ràn. Ẹ sábà ń wí fún un kó má torí owó para rẹ̀, kó torí ẹ̀ kó ṣàánú mi. Ẹ ṣeun ẹ̀yin ọ̀rẹ́ rẹ̀.
Òjó, ọ̀rọ̀ láyà rẹ̀ sọ.
Ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ ṣé, ẹ kú àgbálẹ̀ mi, Elédùà ó tún tẹ̀yìn náà sí. Ẹ sì wá máa wò ó, kì í ṣe pé mi náà fẹ́ ṣàyọjú ràn o, àtijọ́ àti múni eléyìí tí sì ń sọ̀rọ̀ yìí torí mùgbẹ̀mùgbẹ̀ bí ẹ̀fọ́ etídò yìí, ikú rẹ̀ ni mò ń kú lọ.
Jẹ́ ń gbọ́rọ̀ òjé, jẹ́ ń gbọ́rọ̀. Ṣé o mọ̀ pé àlá ń bẹ láàrin ìlú bẹ̀rùn àti ìlú wa ni kó tó lọ gbaṣẹ́ sí ọ̀nà bẹ̀rùn?
Tí n bá gbaṣẹ́ síbẹ̀, èmi lọ́ọ́ máa jẹ.
Ẹ jẹ́ bá ń wí fún kó má fi tiẹ̀ kó bá mi.
Ó ṣe sùúrù náà ni, ó ṣe sùúrù ni, àwọn aráàlú ò fẹ́ràn rẹ̀.
Jésù nìkan ni wọ́n fẹ́ràn, gbogbo Olúwa ẹ̀ pátápátá.
Ẹ dákun,
káwọn odò ká sùn, kí ni ara lé òmù gan-an?
Ó sì àní adúródè òní àyè.
Ọjà ní a sì wá rí sẹ́rí ọ̀rọ̀ òjò bí ti rí nù. Ìbáṣọjọ́ ògbéyàwó rẹ̀ gan bí ó ti máa ṣe bálabàlá gan nù.
Bọ́rọ̀ òjò ti rí nù.
Kọ́lé Elédùmarè ọ̀sánú èèyàn ni. Àpòrí àparò. Ẹ hàn ní èèyàn.
Bẹ́lẹ́dùn àti dá mi nù.
Òjò, ọ̀sẹ̀ àdáwà dúró sáàrin. Irú ọ̀rọ̀ wo la wá fẹ́ sọ gan tá a lè sọ ń gbàgede? Ó fi wá jẹ́ pé inú aginjù báyìí lọ́wọ́ ní ká wá pàdé rẹ̀.
Ẹ má bínú, ó yẹ kẹ́ ẹ mọ̀ wípé tí ọba nídìí iṣẹ́ ìdédé sẹ́. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pọ́rọ̀ tó bá gba fìtílà ẹnìkan ìfojú màmá sọ o. Ìdí tó jẹ́ ń pè yín wá náà bí báyìí nù, ẹ má bínú. Ẹ wọ̀ ìyá ọ̀rẹ́ mi, mo fẹ́ ká sọ dẹ lọ.
Ọ̀dẹ bò.
Dákun Oníkùlóye, dákun wọ́n fi ọjẹ́ òjò Olúkùlóye mi bá gbẹ̀ ní mọ́mọ́ sí èèwọ̀ tí wọ́n á ní ọ̀rọ̀ ọdẹ, ó sì wá di ọdẹ yọjú náà.
Tó di wípé àwọn àmọ́ sọdẹ káàkiri abúlé wa yìí. Dẹ́kun, ọba fẹ́ sọdẹ kó lọ pè àwọn ọlọ́gọ́rùn-ún bọn, kó pè àwọn èèyàn wa tí wọ́n sọdẹ láàrin ìlú yìí, bóyá torí àwọn àna rẹ̀ tí wọ́n fẹ́ ṣènáwó ló fi wá fẹ́ di ọdẹ yọjú náà. Mi bá àwọn ọlọ́dẹ kẹ́tù wọn bẹ láàrin ìlú wa yìí, ọlọ́gọ́rùn-ún bọn wọn bẹ láàrin ìlú wa yìí. Dákun, wo ní dààmú, ó wá fẹ́ dà sínú ẹ̀gàn ká mọ wẹ́ran káàkiri àwọn ọ̀rá yìí.
Ẹ̀yin ọ̀rẹ́ mi, èmi ò ṣọdẹ ẹranko o, ọdẹ èèyàn mo fẹ́ ṣe.
Ó dé èèyàn bíi ti
bò. Ẹ má kọ́ wa. Bẹ́ẹ̀ ni.
Ọ̀sáwò.
Ní bí òṣùpá 2 báyìí sẹ́yìn, mo rò pé ẹ̀yin náà rántí ní táwọn aráàlú làlá fojú mi rí tí wọ́n ṣe mí bọ́sẹ̀ tí ń sojú. Ìyẹn 20 ọdún ó ti fẹ́ ju ọ lọ báyìí o.
Kí láwàá ṣe?
Ewu la fẹ́ gbégbá.
Àyò ibi tí ó yẹ kó gbé mi lọ tẹ́lẹ̀ lọ, ẹ pé birikoto, ẹ pé birikoto, súnmọ́ mi, súnmọ́ mi, birikoto. Bẹ́ẹ̀ ni. Ẹ ká má yà káàkiri ká.
Wọ́n ní kójú mọ́ rí gbogbo ara lògùn ẹ̀ lónìí lónìí jẹ́ ẹni abẹ lọ́wọ́ èmi ò lọ o, kò jù bẹ́ẹ̀ lọ.
Àdìó, ń bọ̀ wá di dandan tó fárígá báyìí tó lọ́ọ̀mọ́ lọ orú ọ̀mẹ́ni ọwọ́.
Ọ̀rẹ́ mi Àkànjí, mo fẹ́ kí kinní kan yí ọ pé dandan ni èní léni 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 ń fìlú ilẹ̀.
Àlàó.
Ìràwé kan ò ní dájọ́ lẹ̀ kó sùn òkè mọ́.
Àlàó, gbọ́ tèmi, ń bo ní dandan dandan ọ̀sà àlọ́ lu yín ni. Ṣé inú ilé mi ń bí ṣé yóò gbé ọmọ ni? Orú ọmọ ní ọwọ́. Àlàó, èmi ń sọ tèmi fún ọ o, kó o sùn kó dọ̀la kó o máa lọ sílùú yín.
Sọrí òru òmẹ́ni ọwọ́ tó ń sọ tó bá gbọ́ nínú igbó èèyàn ní jẹ́ bẹ́ẹ̀.
Ìwọ ni.
Wo kò séwu lóko àfi gìrì àparò.
Sórí ibi tọ́rọ̀ wa dé dúró yìí, èmi ò lè bọ́ ọ lọ, àmọ́ ìrànlọ́wọ́ kan tèmi ó sì fún ọ, èmi sì ti lè fẹsẹ̀ rìn dénú ilé tí màá fòye òṣùpá, n ó gbé fìtílà fún ọ. Ìrànlọ́wọ́ kan tèmi lè ṣe fún ọ nù. Orí iye ó sin ọ o.
Ẹ á fàyọ̀ pàdé.
Tẹ̀sọ́nà máa lọ, mọ́ forí bàbá àti iye ẹ̀sìn ọ o.
Ṣèbé mi ni.
Máa lọ, tún ti máa lọ.
Èmi kúkúrú bí ikú ẹni kúrú pa ni.
Ọ̀dà Orí ẹ̀ ó sin ọ lọ o.
Kò séwu jàre.
Orí ẹ̀ ó sin ọ lọ o.
Ìyá ó jọ. Bẹ́ẹ̀ ni, ìyá ó jọ. Ìtì kan sílẹ̀, ìyá ó jọ. Bẹ́ẹ̀ ni, kí ló dé tá ń dènà dè mí? Á dènà dí ọ. Bẹ́ẹ̀ ni. Ẹ kí ni mo ṣe o? Ìlú lálà.
Àdìó.
Ẹ wo, ó tó, ó tó, ó tó, ó tó, ó tó. Ẹ wo, ṣe rí àwọn aráàlú àgbàlá yìí, wọ́n ti jẹ tata, wọ́n ti fa bọ́tọ̀ ta jẹun. Ẹ wo bí wọ́n ṣe ṣàdíyó. Ẹ wo, ẹ wá jẹ́ ajé wọn mọ̀ pé bíbí ọ̀bá wọ́ bí ọ̀bá tẹ̀ ẹ̀ta bá bá wájú tó bàbá fún ni. Ẹ̀wọ̀ ẹja kọ́kọ́ palẹ̀ òun mọ́. Ṣe gbọ́, ẹ fún wọn la.
Ẹ̀yin èèyàn mi, bàbá wí bẹ́ẹ̀ ta ikú bẹ́ẹ̀, kí ló rèé ṣe ń bẹ̀? Kí ló rèé ṣe ń lù wọ́n?
Ẹ mọ̀ jẹ́ àsọ bẹ́ẹ̀ o, Elédùà ò ní jẹ́ kó lu wá gbà.
Àṣẹ o.
Àṣẹ. Àní ẹja palẹ̀ mọ́ ńlẹ̀. Ṣé ìta bá ti ń ké báyìí, ẹ má jẹ́ fún wọn la. Tó ti yé yín, wọ́n ní bíbí ọ̀bá tọ́, bíbí ọ̀bá yẹ, ẹ má tó bàbá tó bàbá fún ni, á bù wọ́n so báyìí ni. Àwa la sọ bẹ́ẹ̀, ẹja gbé ńlẹ̀.
Tí wọ́n tiẹ̀ ní gbàmígbàmí ọjà gbà, ẹran lèmi bọ̀wọ́ ọ̀yọ́ ọmọdé ni. Àwọn aráàlú àgbàlá torí kan lè lálẹ́, wọ́n fi tó dé tiwa wẹ́ ilá lójú. Wọ́n torí pé àwọn fẹ́ làlálà kọrun, wọ́n rán èèyàn tí alọ́run àrèmọ́bọ̀. Ẹ wá gbọ́ o, báyìí ni wọ́n ṣe nǹkan mi. Èèyàn kan ìyá àná ẹ̀ lòdì. Ọ̀rọ̀ yóò dogun, kódà yóò di ìjàngbọ̀n. Bẹ́ẹ̀ ni.
Ẹ tiẹ̀ gbọ́, Bẹ́yìn bá nẹ́yìn ó gbà, èmi ò ní gbọ́ o.
Ìgbàkúgbà ni.
Ọ̀rọ̀ yìí, ẹ wọ́n ṣe ṣe àdí ọ̀rẹ́ mi, ẹ wọ́n yẹ sa, ẹ wojú ọgbẹ́, ẹ wo gbogbo ẹ̀ lára rẹ̀, ẹ wojú ìbọn. Èmi ò ní gbà, ọ̀rọ̀ yìí yóò dogun o, yóò sì dogun gidi gan ni o.
Ẹ̀yin ọ̀rẹ́ mi, lẹ́sìn wàá sọ̀rọ̀ ogun, ogun jíjà, ẹ wàá sọ di ẹ̀kọ́ àtàkà. Ogun lẹ pè bá lẹ fi dàlá lẹ gàràgà. Ogun là ń pè yìí. Ẹni tí ó jagun ó lo ogun, ogun ogun gidi. Láwọn ogun, àwọn ogun tó le. Ẹ wo, ẹ mọ̀ pé iyì tó bá lè jọ̀gẹ̀dẹ̀ lọ, èmi yẹn jẹ́ ń tèmi o. Bí mo ṣe rómoró yìí o, mi ní nǹkan kan o. Ogun la pè yìí.
Tí ẹ dákẹ́ bẹ́ẹ̀, dákẹ́ bẹ́ẹ̀, kí ni nǹkan tó ń sọ ná? Kí ni tó ń sọ tí ó dùn lẹ́nu rẹ yìí? Tó ọ̀rọ̀ rẹ wa ni. Bẹ́yìn bá ti sọ pé ẹ̀yin ò jagun, èmi ò jagun. Tí n bá ti gbogbo ọmọ ìlú àgbàlagbà yìí, ìmọ̀ bẹ́ẹ̀ wọn aládàá.
Ọ̀rọ̀ orí burúkú wo lọ́kàn tí ẹ sọ lóde ẹnu yìí náà? Ìwọ lẹni tí ó jagun gbọ́dọ̀ lóògùn. Ṣé wọn mọ̀ pé torí ogun la ṣe lóògùn ni? Torí àti jagun ẹ̀jàyè la ṣe jagun. Wo ọ̀sán ràn ẹ́ lórí tayín. Bó kò bá kó gbogbo àwọn tán lọ́wọ́ lọ́rọ̀ yìí náà rìn tí wọ́n fẹsẹ̀ kọ. Igi ọ̀dà lóko yóò para lé, àjà òjì yóò pèrò ọ̀nà, ẹni tí ọ̀rà ọ̀sán. Ẹ wá sọ fẹ́ni tó sùn kọ̀rọ̀ yàrá kọ́ máa ké tantan kẹ́hìn tí bẹ́ẹ̀ lérò náà ó lè gbọ́ o. Ẹni tí ó tẹ̀lá dí o. Èmi ọkàn bí mo sọ bẹ́ẹ̀, àwọn òkúta tẹ̀lá dí o. Tó kọjá ẹgbàá lélẹ́gbèje, èmi mo sọ bẹ́ẹ̀.
Àkànmú kọ́ yìí.
Àbọ̀lóyè.
Ṣé wọ́n ló ń béèrè mi?
Ẹ̀yin mo ń dúró dè látàárọ̀.
Ṣé ò sí?
Wàhálà ogun ti wọ̀lú. Ọ̀rẹ́ mi ti máa wá láti ìlú Lálà. Àná lọ padà sílùú wọn. Àwọn ọmọ ìlú wọn bí wọn ti pàṣẹ nu àlàlù ń bí o.
Bó o lo ṣe mọ̀ pé àwọn ló pa, bó o náà ṣe pa, ṣé o ti rókù rẹ̀?
Ẹni bò ni mo ṣe mọ̀? Ṣé ẹni tó lójú ogun tó lòun pogun bẹ̀ tó wá délé tó tọmọdé ẹ̀mí ogun pa, ṣé tójú ọ̀bà tó togun sójú òtó tilé ni?
Àwọn ará Àlàlà pa.
Àwọn aráàlú wọn bí lọ pa.
Ṣé o mọ ohun tó ń sọ? Ọmọ bo lọ̀rẹ́ rẹ?
Ọmọ ìlú Lálà ni.
Ọmọ ìlú Lálà, a jẹ́ pé ọ̀tá wa ni.
Ntẹ́yìn náà sọnù bàbá olóyè.
Ọ̀tá wa ni. Ṣé o ti rẹ́ ọ̀tá èèyàn? Béèyàn bá ń bá èèyàn rìn, tí bá lọ ń bọ̀ tá mi rìn, ọ̀tá mi lòun náà o. Kó má jẹ́ pé ọ̀tá ìlú ìgan nìwọ.
Bàbá olóyè, ṣé ntẹ́yìn náà sọ, ṣé ká má ṣe à ń nífẹ̀ẹ́ ara wa mọ́ ni? Ṣé tá a bá ń bára ẹni jà, ṣé bíi kákú ni?
Wo bí ti ń sọ̀rọ̀, òun sọmọ ìlú ìtọ́da, òun sọmọ ìlú gidi.
Ibi ẹ̀yin náà dájọ́ sínú.
Bí ń ṣe dájọ́ nù, ọ̀tá ìlú ìníwọ̀ náà, bó o bá sì múra, yìí sì fẹjọ́ rẹ̀ sùn kábíyèsí.
Bọ́ bá ṣe wù ẹ máa ṣe, ẹ máa ṣe, ẹ máa ṣe gbogbo ẹ̀, bọ́ bá ṣe wù inú ìlú yìí.
Bó ṣe rí ni, abẹ́ ìwà rí nǹkan. Ó wá ṣe fìlà pẹ́tẹ́kí, ó ní ọ̀rẹ́ ẹ̀ òun ni láràlú Làlà tí wọ́n dá sílẹ̀ ní ìlú wa ní olọ́rẹ́ òun ni ọ̀tá ìlú ìníwọ̀ náà.
Bàbá ti délé.
Ìyá ìjẹun, dákun síra ṣe èlùbọ́ ìka tètè máa lọ sábà.
Sọ́nà là fọwọ́
gùn. Ọmọ pọ́lá lọ́jà.
Ọ̀rọ̀ mi kàn
Yára o, yára yára yára. Ká tètè ṣe yìí tá a ṣe ká máa labà o.
Ẹ mọ̀ kú wájú.
Ẹ kú ọjà. Bó o ní? Ẹ ti aṣíwọ́ lóko nu.
Ẹ ti síwọ́ nù.
À ṣe sàfihàn inú àbáńtí àná.
Ọ̀lẹ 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 lọ́rẹ́ rẹ má dá lò. Ẹ wá gbọ́, ẹ mọ̀ pẹ́.
Àwa náà ń bọ̀.
Àwa náà ń bọ̀. Tẹ́lùbọ́ yìí bá ti gbẹ tán báyìí, nǹkan yín lára lábà.
Ẹ ṣe kánmọ́kánmọ́.
Ọ̀rẹ́ mi, a mọ̀ pàdé ní àbá.
Ẹni òní yóò kò ní ṣàyí o, ìkìlọ̀ àgbàre o.
Ẹlẹ́dùà, Ẹlẹ́dùà, Ẹlẹ́dùà o.
Ẹ wá gbọ́ kìlọ̀ o. Ìkìlọ̀ àgbàre, ẹ wá kọ́gbọ́n.
Ọ̀kọ̀ọ̀kan lọ́mọ wọ́ yọ, ọ̀kọ̀ọ̀kan lẹ́ yọ.
Ìkìlọ̀ àgbàre ẹ wá
Bẹ́ẹ̀ bá kú rẹ̀ ní sùn rẹ̀, àwa là á pa ẹ̀ tán nìyí. Ẹ̀yin lórí láyà ẹ̀ pẹ́rẹ́ lu wa. Ẹ wo ẹ̀yin ẹ̀jẹ̀ ìkọ̀ọ̀kan àwọn pa wọn.
Ká sọ̀rọ̀ fún ni ká gbà níyì ọmọlúàbí o. Ìyá ńlá bẹ fẹ́ ni a kì í lílọ̀ tí ó gbà. Àbọ̀rọ̀ là ń sọ fọ́mọlúàbí tó bá dénú rẹ̀ á dòdì.
Ìyálọ́jà, ìyálọ́jà. Ṣé bójú ṣe ríre tá a fi jobi lọ́jà ẹ̀dẹ̀?
Ajá tí a wí lọ́rọ̀ tí ò gbọ́.
Ṣé bí ọ̀rọ̀ ìlú yìí kọ̀ọ̀kan mọ́ ló fi lọ́ọ́ fìdí pagbá kalẹ̀? Àbí sáwọ́ tá à ń lọ àfin ṣé àwa ò ní sẹ́nu?
Ẹ wo bàbá olóyè òsì, kò rí bá òun o. Ṣé mo pé ẹni tó bá lẹ́sẹ̀ òun ní sáré? Èmi sì rèé, n ò lẹ́sẹ̀ débi tí ń ti sáré.
Ṣé wọ́n ní a lọ sáré ìdíje láàfin ni? Sẹ́rẹ̀ ìdíje là ń lọ sí àbí bọ́rọ̀ lu ṣé bí ṣe ṣe kẹlẹ́kẹlẹ́ kọ̀ káwọ̀ náà la ni. Èwo lẹni ọlẹ́sẹ̀ àwa yòókù tá ń lọ ṣé bí ìlú ìbádàrú tán ṣé gbogbo yín náà ẹni ọlẹ́sẹ̀ ni?
Ẹ wo bàbá olóyè, ọjọ́ wo lẹ ti rérò lọ́jà gbẹ̀yìn? Ọjọ́ wo lẹ ti rémi fún ara mi gan lọ́jà gbẹ̀yìn? Wọ́n sì ní ó ní tágbọ̀nrín jẹ tẹ́lẹ̀ kùn kó tó ṣenú gbẹ̀ndù sọlọ́dẹ. Kí lèmi wá jẹ? Ilé fara wé yín, bàbá olóyè.
Ṣé èmi mo lóògùn?
Ẹ gbà wá.
Ẹ gbọ́ ní pé kí ló dé?
Àwọn aráàlú làlà, wọ́n ti kógun wọ̀lú o, wọ́n ti kógun wọ̀lú o. Kódà wọ́n ti pààyàn méjì sórí
Wọ́n ti kógun wọ̀lú o.
Àti kò falẹ̀ ifá ti ń ṣe. Ẹ wò.
Wo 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 dúró, ẹ ṣe àṣà lọ.
Pẹ̀rọ̀ lójú ogun.
Ọkùnrin nù.
Ojúlé koko bá fọ àrẹ̀ mọ́ dìgbòlugi.
Bẹ́ẹ̀ ni.
Òdójú ìjà sọmọkùnrin dàbọ̀.
Èmi ló ń ké sí.
Ọmọ sọwọ́ àjì mọ̀mọ́ rí ọ.
Yóò rí bẹ́ẹ̀, yóò sọwọ́ àjìn. Ọ̀dọ́ dálé mọ́ mo ti ń bọ̀. Ó ní àwọn aráàlú lálà wọ́n ti faroko ogun ránṣẹ́. Ó sì ní kí wọ́n á fi tó ọ létí pé ká múra ogun, ká lọ dojú ìjà kọ wọ́n.
Ṣé pé àwọn aráàlú làlà báyìí wọ́n ń pètè ogun lọ́wọ́?
Wọ́n ń pètè ogun.
Wọ́n wá ránṣẹ́ ogun sí kábíyèsí.
Bẹ́ẹ̀ ni.
Ó ti wá kan dálé mọ́ lára. Ló ṣe òwò ọ̀dọ́ rẹ̀ tí wọ́n ti ń bọ̀ ló ṣe.
Kò jù bá ń lọ.
Wọ́n gbé sẹ́tà àmọ́ jẹ dé. Ẹ dákun, gbàǹjo tani ọ̀rọ̀ ikú polówó, àrùn polówó.
Ikú ọ̀pọ̀n.
Ikú.
Ikú ọ̀pọ̀n.
Pẹ̀rọ̀. Má lọ.
Èmi ojú pọ́n koko mọ́ fún àrẹ̀mọ dìgbòlugi. Èmi tí mo ránṣẹ́ pogun tí mo dódógun jigan tógun ẹrú jẹjẹ gbogbo ẹ̀. Èmi ojú pọ́n koko mọ́ fún àrẹ̀mọ dìgbòlugi. Èmi kankan gbàmójú koko bí èso bẹ́ẹ̀ pẹ̀ mí ọlọ́run mọ́ dìgbà fọ́ lọ́wọ́ mọ́jọ́. Wọ́n ti ránṣẹ́ pogun, wọ́n rogun, wọ́n fi hàn sójú, wọ́n gbé nǹkan jẹ. Wọ́n gbé nǹkan jẹ.
Àwọn òòṣà mi ti mú jẹ.
Wọ́n mú jẹ.
Wọ́n mú jẹ.
Wọ́n mú jẹ. Ògùn pọ́n ọmọ àgbọ̀n náà.
Wọ́n mú jẹ. Òkú ńlá ó tẹnu ògbọ́n sọ.
Ẹ kú àlejò.
Àlejò ńlá ni.
Ọkọ mi ọ̀jìngbìn àfìtó ṣeun ẹbọ. Gbogbo tí wàtọ́rọ̀ rẹ̀ ń sọ pátá látàárọ̀ mọ́ gbọ́ ń gbọ́ kẹyọ kan kò sójú ogun kan tó lọ o, torójú ogun ọ̀nà bẹ́ẹ̀ bá kúkú lọ náà, tẹ́ ẹ jà, tẹ́ ẹ ṣẹ́gun, tẹ́ ẹ kẹ́rù, tẹ́ ẹ kẹ́rù wálé, ẹnì kó so náà kó fún ẹ̀yin ọ̀kan gbajú pẹ̀lẹ́ lọ ń ọ̀lẹ́rú nù ilé ń wò ní wọ̀fà ó ti tó gẹ́.
Èyí kí ló ń sọ èyí? Wo ogun tó máa ń sọ yìí kò máa gbọ́dọ̀ wọnú ìlú, torí tó bá wọnú ìlú yóò kàn ara, yóò kẹ̀bí, yóò sì kàn jẹ́jẹ́ mojókòó mi, àbí ká lọ tètè lọ pété ká lọ sọ̀nà dè wọ́n o.
Èmi wo sọ fẹ́ jagun, ogun ti ń wọ̀ ọjà, gbogbo ogun tó o bá ti fẹ́ jà mọ́ wájà náà lé mi, wọ́n mọ̀ wọ̀ bó ṣe mọ́ ẹ dọ́kátọ́ mọ́ dèrè ọ̀yà ọ̀yà inú ilé ló ti mọ̀
Wo ọ̀rọ̀ obìnrin náà ń sọ ohun ìwọ fi yún un lẹ̀, kò sí tí ó ṣẹlẹ̀.
Kò dábàá igbó tí mo sọ fún ọ bá lè mi alo ò ní rojú ogun yìí o, ò ní rojú ogun yìí o, ò rojú ogun yìí mo sọ fún ọ, ò rojú ogun o.
Àìbá gbẹ̀bí tuntun dárò, àìbá lùkọ́ tuntun kò sí, àìbá lèkèlèkè tuntun kẹfun, koríko dìde, èrúwà dìde, olúgbó dìde, igi oko gbà mí o.
Ó dà bẹ́ẹ̀. Olúborí ajá ní borí ohun gbogbo. Àrá ní sílẹ̀ kòjò sílẹ̀. Bá fẹ́fẹ́ bá fẹ́. Gbogbo ẹyẹ pátápátá fọ́nfọ́n wìwì. Ẹnu mi kà sẹ́sẹ̀. Mo jí lónìí. Mo jí dẹrù oògùn. Èmi ajípolówó kú tán-tán-tán. Ó yá, ìwọ jí ọkọ yìí tó gbàbọ̀dé yìí. Ó yá, ìwọ tó ń bẹ́nu ẹ̀. Jáde.
Ọ jáde ni, ọ jáde ni, torí pé àṣẹ ọ̀ká ẹnu ọ̀ká báyìí nígbẹ́ àṣẹ rẹ̀ ẹnu rẹ̀ ló wà. Ìtí mo bá fẹnu mi wí báyìí kò di ṣíṣe bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ bí ó ṣe rí nu, torí pé kí ni omi pakítí omi bu ọ̀nà lórí ọ̀nà pakítí ọ̀nà bomi lórí ìpàdé omi àtọ̀nà ó pín sí mẹ́rin ọgbàgbà ó ní bá bò yí gìgì tí sọ̀tà nù omi. Ó yá jáde, ó yá àrò ẹnu mi kàṣà ṣẹ jáde. Jáde mọ́.
Ọwọ́ ti bá
ogun lu. Ọwọ́ ti bá
Ìbà ó ìbà, ìwé òtínú gbópẹja lómi, bẹ́ẹ̀ ni gèrè òtòdó mọ́ya lájùbà. Ibẹ̀ yín ìyá mi ò rẹ́rìn ìjàkójàkùmọ̀ lójú, ẹ̀yin ní yèrèpè ọ̀rọ̀ tí gbọ̀n lórí aláìgbọràn. Ológo sẹ́niyàn ẹ̀ lọ́rùn ẹsẹ̀ ẹ̀mí ẹ̀mí lógógó nọ́rùn tọ̀nà dásẹ̀rí àfẹ́ tí ò gbọ́ràn. Mojúbà yín lónìí, ẹjẹ́ bà mí ọ̀sẹ̀ o, torí pé ìwẹ́ ni mi wọ̀n lẹ́nu àmújẹwọ́, ìgbín ni mi wọ̀n nírun àtú, egun ni mi wọ̀n lẹ́ràn àdìyín mọ̀. Bájá kan bá lóun ọ̀pọ̀pọ̀ lọ yóò rú tọ́ lẹ́nu ni o. Mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣeun o. Mo dúpẹ́ tẹ́ ẹ jẹ́ kọ́kọ́ mi ó jàjà ṣẹ́gun àjàṣẹ́tẹ̀. Mo dúpẹ́ tẹ́ ẹ jí ó lọ re tó bọ̀ re tó kẹ́rù tó kẹ́rù wálé. Ẹ ṣeun o. Oúnjẹ yín náà lèmi náà wá fún yín o, torí ẹni àṣẹ lóore tí ò dúpẹ́ bí ọlọ́ṣà kò ní lẹ́rù lọ ni. Mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ̀yin ìyá mi, ẹ ṣé o.
Ẹ ṣé, mo dúpẹ́ o, ẹ ṣeun o. Omi ẹ̀rọ rèé o, ẹ̀rọ pẹ̀sẹ́ǹtì gbìn gbígbóná ladìẹ yẹ́yìn tiẹ̀ bọ́ bá balẹ̀ adẹ̀rọ̀. Ìran ẹ̀rọ fọ̀kàn gbọ́dọ̀ rógùn gbóná. Iná ní mumi tiẹ̀ tí kú. Bí pèrègùn bá mumi tiẹ̀ àmúyè. Ìbágbépọ̀ omi àti pèrègùn ènìra wọn là. Arọ gbọ́dọ̀ ní wá nùlú yìí o. Kì í dẹ́lẹ́dẹ̀nà lọ́rùn kó ní ojú tò lára. Arọ gbọ́dọ̀ ní wá. Kábọyún ilé ó mọ bí wẹ́rẹ́. Àwọn àgàn kí wọ́n mọ tọwọ́ àlàbòsùn. Gbogbo oníṣẹ́ ọwọ́ kí wọ́n mọ rí ṣe. Àwọn oníṣòwò kí wọ́n mọ rérè ọjà. Kí ìlú yìí ọmọ tùbà kọ́ mọ tùṣẹ́.
Wo ọ̀rẹ́ mi já ṣíra.
Tẹ̀sí kọ́mọkọ́mọ. Ọ̀rẹ́ wa.
Arọ́lákẹ́ ọ̀rẹ́ mi. Ebi alẹ́ wa ń dúró ṣe ní àyè bí mo ṣe bẹ́ẹ̀ ń loko ni.
Ẹ mi bí bẹ́ẹ̀ là ń bí ni. Ìyá mi mọ̀ ni mò ń dúró dè torí a jọ ń lọ sí ìdí ẹkùn ni.
Ó dá ń gbà náà. Ẹ̀yin ọ̀rẹ́, a mọ̀ dúpẹ́.
Ọpẹ́ kínú o.
Ẹ má ṣe wàhálà jìnnà. Ẹ wò, mo ti mọ pẹ́tọ́rẹ́ mi ń dá. Sẹ́yìn ò ṣàkíyèsí pé látìgbà tí dálé mọ́ pẹ̀rọ àtọ̀jìgbín ti wọnú ìlú wa yìí, gbogbo nǹkan wa ń lọ létòlétò. Kò sí pàǹrò oko ẹ̀rù ń bà wá, kò sì sí pàǹrò odò pẹ́rù ń bà wá mọ́.
Bẹ́ẹ̀ ni o. Bẹ́ẹ̀ òótọ́ mà ló sọ, òótọ́ ló sọ ọ̀rẹ́ mi, nítorí ogun tó ń jàgbẹ̀yìn yìí, ẹ̀jẹ̀ ọ̀tá sùn lọ ṣùà.
Bẹ́ẹ̀ ni o, wọ́n sùn.
Ẹ wo ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ jẹ́ káwa ó mọ̀ ọ lọ, ẹ mọ̀ wàá pẹ́ lóko. Ẹ ṣeun.
Àfihàn lẹ o, báńkì yé mi rẹ o.
Ìyá mi ò sì dé kíá.
Bójá ká máa lọ́n tiwa.
Ọ̀jìngbìn, bó o bá sùn òjì o, gbọ́n tí mò ń sọ, kọjú sí mi. Ojú lọ̀rọ̀ wà. Mo ní ọmọ sisi ogun jíjà mọ́. Mo sì sí ogun jíjà mọ́.
Kí n lọ máa tàkàrà, kí wàá máa jẹ́ alákàrà.
Èmi ò ní ọmọ tàkàrà ní ọjà lákàrà o. Oko ń bi ọjà lọ dá. Eégún mi sì lè mo lè sisi oko. Torí bẹ́ẹ̀ bá rojú ogun náà tẹ́ ẹ jà tẹ́ ẹ ṣẹ́gun, ẹnìkan náà kó gbogbo tẹ́ ẹ bá kó bọ̀ fún. Dákun, kí lè rí ogun tó mú bọ̀? Mo fẹ́ mọ bí o kó sí. Kí lè rí ogun tó mú bọ̀? Eléyìí wá sọ mi o, bí mo wá bàdé ò tó gẹ́ ọwọ́ mi. Wò ó, ilé bàbá mi yá.
ọmọbìnrin, Ṣé wọ́n mọ̀ pé sẹ́ẹ̀lú là ń ṣe ni? Ibi tí ìlú bá sì darí wá sí ibẹ̀ náà là á darí sí.
Ó sì fẹ́ ṣépè fọba yín. Sọ tí o sọ pé ọba yìí ó wọgbó lọ tó ti jòyè rẹ̀ ni. Ẹ ṣiṣẹ́ fúlù téèyàn bá ṣèyàn mọ́ jèrè ni. Kí ló tí wọ́n ṣiṣẹ́ tó jèrè? Kí ló tí wọ́n ṣiṣẹ́ tí ò lérè? Kí ló tó lọ tí ò lábọ̀? Àbí oníbì kòǹkó títọ́rẹ́ mi ò rí ogun tó ń jẹ́ àkáǹtì tó gẹ́ ní mo lọ lu bàbá mi. Wọ́n níbi ilé ọkọ bá kọ ní ilé bàbá mi ò lè kọ̀ mí o. Ó tó gẹ́ ilé bàbá mi yá.
Aya mi. Má bọ̀ wá. Ṣé ọ̀wá sí ọmọ sàdí mo lọ́dà?
Gbé kalẹ̀.
Kínú.
Baálé mi ló rán mi sí yín. Wọ́n ní gbé èrè ojú ogun tí yín wá fún yín. Bẹ́ẹ̀ ni, wọ́n ní kí yín o pé ẹ kúṣẹ́ ìlú.
Yọ̀dà wá báńkì àti pé ayé ológun tiẹ̀ ní ọ̀nà kò sí nǹkan tí ó sì ọ́.
Bàbá wa, ibi tó bá wẹ̀ fúnfun lẹ̀lẹ̀ ní darí ìgbẹ́ sí i.
Bí ọba sì wo lówó ẹni níran ní lọ, ẹsẹ̀ kú dìde.
Ọ̀ya, ẹ wá gbèsè, ẹ gbèsè ẹni mo kì èmi náà yọjú sí lóòlà ọ̀dà yọ̀dà fún ọ.
Àbí bomi fún yín ni. Ẹrẹ̀ á o, ẹrẹ̀ á o, ẹrẹ̀ á o, ẹ rọra o. Ẹrù ìpọ́ o, òkúta ẹja ìmọ̀dá, ẹrù ìpọ́ o, èrè ogun tẹ́nì. Elédùà ó sì ń wò mí báyìí, tọkọ mi sì fẹ́ ponú báyìí torí o ò ponú gbà mo fi ọ ṣé tọ́tọ́ sí ọ ni. Ẹ̀kẹ́ rúbọ, ẹ̀kẹ́ rù, ẹ̀sìn, dúkìá, àwọn nǹkan olówó iyebíye tẹ́ ẹ kó bọ̀, ṣé tó yẹ kó pé wá fún ọ ni. Gbẹ̀rí o gbé nǹkan ẹ̀ wọlé, gbẹ́rù ẹ̀ tán wá pín fún ọ, kọ́ gbẹ́rù ẹ. Ọmọ kẹwàá gbẹ.
Ènìyàn lè, ènìyàn máa níkà o. Ojú láráyé ń fẹ́, ọ̀rẹ́ òdenu. Wọ́n fojú bára wọn ṣe, wọ́n finú bára wọn jà, wọ́n dalẹ̀ ara wọn. Ènìyàn nìkà tí ń gbénú ayé.
Bá a bá dé tòkú ẹ̀ rè béèrè.
Bẹ́ẹ̀ni.
Àkóyè mọ́ ẹ fọkàn yẹn àbí bò ní.
Bàbá, ẹ fọkàn balẹ̀, ẹ wo nǹkan ó ṣe wọ́n, mẹ́wàá ó ṣe wọ́n.
Ẹ̀sìn yóò dà fún yín, ẹ̀mí yóò sì gùn.
Ẹ wò ó, bẹ́ẹ̀ bá wá jagun tẹ́ ẹ sì ṣẹ́gun fún mi, ìtẹ́mi náà sì ṣe fún yín, ọkàn yẹn ọkọ̀.
Bẹ́ẹ̀ bá ń lọ, bẹ́ẹ̀ bá mọ̀ ń bọ̀, wọ́n mọ̀ gbọ́ kán mọ̀ ṣe bàbá o, ọ̀jìngbín o, bàbá o, àfi kán mọ̀ yín ọ̀rẹ́ yín nìkan dálé mọ́. Òkìkí dálé mọ́ ni o, dálé mọ́ o, dálé mọ́. Mo ní àwa kankan bí kí ló dé, ẹ wá sùn kẹ́ ẹ ronú.
Aya mi, gbogbo bí tẹ́yìn ń ronú sí i, àwo ò ronú síbẹ̀. Ọ̀rẹ́ mi nù mí ní Dálémọ̀, ọ̀rẹ́ mi nù mí ní Pẹ̀rọ̀, àjọ kọ́ṣẹ́ ogun ni a sì mọ̀ṣẹ́ ara wa.
Gbìyànjú gbogbo wa pátá.
Ẹ̀yin olóyè.
Kábíyèsí.
Dálé mọ́.
Kábíyèsí.
Bọ́ba rẹ ni kátọ́pọ̀ rẹ ni, a dúpẹ́ pé ọ̀gbọ́n dòkọ ọmọ fi tọ́ra wọ́, ẹ̀mí rè ó sì gùn. A dúpẹ́ pé òfin olórí ní sojú awọ olóńgìní rè ó sì jẹ́ lójú bèṣù, bẹ́ẹ̀ ni ọ̀fẹ́nu gbéná wọlé yóò dà fún ọ. Ọwọ́ ajagun ó sì kẹ́rù, ó sì kẹ́rù fẹ́mi kínní, ẹ̀mí rè ogun o, nǹkan ò ní sí ọ o. Àpáàdì fẹ̀fẹ̀ báyìí ní ṣáájú ń fànà iná ní ṣáájú ẹni ọ̀fàn yóò mọ̀ dá fún ọ ni. Gẹ́gẹ́ bí àdéhùn tí mo wá ti bọ́ ọ ṣe wípé wọ́n jọ ọ́ lójú, wọ́n sì yà ọ́ lẹ́nu, wọ́n sì dùn ọ́ nínú. Gé ń bẹ̀rẹ̀ báyìí wo Dálémọ̀, Dálémọ̀, sọ̀rí gbogbo ohun tó kó wá, gbogbo ẹrú tó kó wá, ẹrù tó kó wá, gbogbo ohun tó kó lójú ogun, máa kọ́ rẹ lé àwọn tó bá tọ́ sí òfun wọn. Tèmi òjò bá ń lọ o.
Ilẹ̀ ni ó pọ̀ dalẹ̀ o. Ilẹ̀ ni ó pọ̀ dalẹ̀ o. Ẹni bá dalẹ̀ abalẹ̀ lọ.
Mo dá yín lóhùn, baálé mi.
Sórí ní téèyàn bá mọ̀, ọ̀dà kọ́ mọ̀ díjúdíjú ni.
Bẹ́ẹ̀ ni.
Sọmọ wípé àwọn fìyà jẹ yẹn.
ààbò ẹ̀kọ́ mọ́ fìyà jẹ
Tápà tí ń ta kúlíkúlí wọn irúgunu, èyí tí ń tàpá wọn irúgunu. Ọ̀tọ̀ lọmọ eléégún gogoro tí ò gbọdọ̀ jó lábẹ́ ọdán. Tó bá jó lábẹ́ ọdán, aṣọ rẹ̀ ó fàya. Béèyàn bá mọ nǹkan tó rí ní tí ń ṣàyà gbangba, yóò jẹ̀bi lójú ayé.
Ọ̀rọ̀ lẹ sọ, baálé mi, ẹ kú àgbà, àgbà ojú yín dáa.
Ṣe ṣe.
Ṣùgbọ́n mẹbí wọ́n máa ń pòwe pé ìgúnnu ló ní tápà, tápà ló ní ìgúnnu. Ìgbà tí wọ́n á ní ètí ń ta kúlíkúlí ò tún gbọ́dọ̀ rúgúnnu, ètí ń tẹ̀pà náà gbọ́dọ̀.
Kò gbọ́dọ̀.
Ọ̀rọ̀ àgbà ni o.
Bẹ́ẹ̀ ni, sọ wàrà wọn tí wọ́n ń tẹ̀pà, tápà náà ni wọ́n. Àwọn èèyàn ò lè rúgúnnu.
Ọ̀tọ̀ tún làwọn ètí ń rúgúnnu.
Àtọ̀ tún lè yún, ọ̀tọ̀ lè yún.
Àgbà ò ní tán lórílẹ̀ òjé.
Sọ̀rọ̀ ọmọ tí ọba gbọ́n, agbọ́n sínú ilé. Èyí tí ó bá gọ̀, Èyí ó gbà yóò lọ rè gọ̀ sí.
yóò gọ̀ sẹ́yìn odi. Baálé mi, ntí máa wù mí bí ọ̀rọ̀ yín náà ni pé èèyàn wà jókòó tí ní òní rí ẹ̀kọ́ kan àbí méjì kọ́. Ah, irọ́ ni.
Ẹ̀kọ́ dà.
Àbíkẹ́, ẹ mọ̀ gbà mí, Àbíkẹ́. Ọ̀ wá gbẹ́mu bóde, àbọ̀ tún gbẹ́mu yọ́nà ni tó jóye gbẹ́mu yọ́nà kalẹ̀. Àmọ́ mọ̀ ṣe nǹkan o, baálé mi ń tẹ́ sọ ọmọbìnrin ìdá ọ̀dà o.
Ẹ kì í sóun náà. Ọ̀sárì ipò tó wà.
Mo náà ní tí mo fi ní tẹ́ sọ́dọ̀ ọ̀dà nù.
Ó tún jọmọ kan tí ọ nírọ̀jú ni o.
Ló kárí ọkọ mi lẹ́ kọ́ gbẹ́mu wá látẹ̀ẹ̀kan.
Èmi náà mo fà mọ́ tí kínní ń fún mo súnmọ́, mo fi lọ wò. Mo fi lọ wò.
Ọlọ́run tẹ́rí sí i. Ẹ̀yìn bó o ní ṣe iná tó ń dá sí i ṣe lọ díẹ̀díẹ̀.
Ó kù díẹ̀ kò ṣe tán.
Bí sùn bá ti jiná, mọ́pọ̀ dàyà kọ́ ọ, mọ́pọ̀ oògùn o, pè mí ní kí n wá bọ̀ oògùn tó o ti gbọ́. Wọn ò fẹ́ ọ fún wàhálà gbogbo ètò ń ṣe nǹkan ìwọ lọ sáà ní dandan kí n jí o ṣe ni. Ọ gbọ́dọ̀ pọ̀ oògùn yẹn o.
Mo ti gbọ́, ìyá wa.
Tó ti gbọ́ bọ́ bákàtí ṣe bẹ̀ tán, tí sùn bá ti jiná kó pè mí.
Ẹ ṣeun, ìyá wa.
Ìwọ náà mọ̀ pẹ́ kọ́ wá bùn bí ẹmu ìkó tó dìsà.
Nǹkan ò ṣáṣe o.
Èwo lẹ wá ń yọ Ṣẹ̀ṣẹ̀ ń rí ni.
Ṣáká lára mi yá.
Ọ̀kàrẹ̀ láì baálé mi.
Tí mo fẹ́ràn rẹ fún ni pé Òun ni ògbó àtọ́ ẹ̀ ń bẹ̀.
ó ní ọ̀nbẹ́mu làgbà ń fẹ́. Bàbá. Ẹ̀yin baálé mi, mo mọ̀ ṣàkíyèsí nǹkan kankan. Ẹ jèrè. Ọmọ tí tójọ́ mẹ́ta tá a ti gbúròó ọ̀rẹ́ yín Ọ̀jẹ̀gbín.
Ọ̀jẹ̀gbín. Mi ló pẹ̀lú mọ́ pé ọmọ ò lẹ́bọ̀rú fakọ àparò rúbọ ọkùnrin ni ó.
Ọ̀jẹ̀gbín àfitọ́ òṣòwò ẹbọ.
Ògbó àtọ́ ẹ̀ ń bẹ̀.
Bàbá, ọ̀rẹ́ yín wọn kẹ́ ẹ̀ mọ̀ pé kì í jìnnà sọ́dọ̀ wa yẹn àyìn.
A ti gbúròó rẹ̀ tó jọ mẹ́ta, kó má jẹ́ pàmòdì ń ṣe.
Mi rẹ̀ ò já, nǹkan kan ò ṣe wá.
Ẹ̀wẹ́yìn rẹ̀ wò, ẹni tá a bá máa rí tẹ́lẹ̀ tá a bá rí ọ̀yà wẹ́yìn rẹ̀ wò, kó má jẹ́ pé bóyá mòdì ń ṣe.
Ìbókùn ẹyẹ lórí ìtẹ́, nǹkan ò lè ṣe.
Bẹ́ẹ̀ ni, kò sẹ́ni tí rógùrò kádùn náà bá lè mi. Ẹ yọjú sí i.
Nǹkan ò lè ṣe torọ́ ọjà oúnjẹ ṣùlọ. Nǹkan ò lè ṣe.
Ẹ sá yọjú sí i.
Ó dáa.
Ẹ yọjú sí Ẹ yọjú sí i.
iye mi ò tiẹ̀ sí lọ bẹ̀. Àmọ́ bó ti sọ iná n ó tọpasẹ̀ rẹ̀.
Lọ́kàn rántí ní ìsìn náà ni pé àmọ̀rọ́kùnrin yìí kì í sì jìnnà sọ́dọ̀ wa ní àyè.
Ìyá Rọ́lákẹ́.
Baálé mi, èmi rè wájú rí.
Ọlọ́rọ̀ kan tí mo fẹ́ bá ọ sọ ni. Mo fẹ́ sọ fún ọ pé bílẹ̀ bá ti mọ́ lóòrọ̀ ọ̀la, mo fẹ́ délùú Láòdù.
Baálé mi, kò wá sí nǹkan jò lẹ tí ń rò.
Kò sí láburú, ṣùgbọ́n mọ̀sẹ̀ ẹ̀rọ náà ni èmi àtàwọn èèyàn mi, àwọn ọ̀rẹ́ mi tó wà ń Láòdù, ó lọ́rọ̀ pàtàkì tá a sọ tì, a fẹ́ lọ yanjú ẹ̀.
Wọ́n wá bẹ̀yìn lógun ni lẹ sọ fún mi tẹ́lẹ̀ bí.
Aya mi, fọkànbalẹ̀, kò sógun kò sọ́tẹ̀, ọ̀rọ̀ àsọtì kan wà tá a jọ sọ tá a fẹ́ lọ parí ni. Wo bí n bá lọ tí n bá dé, ọ̀rọ̀ tí ó ṣèwọ náà láǹfààní ni o. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ sọ fún ọ ni pé yọ gbà mí tọrún méjì kí n tó padà.
Baálé mi, ọ̀rọ̀ tí ó ṣe mí láǹfààní tí ó ṣẹ̀yìn náà láǹfààní ni.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀rún méjì bá àgbà lọ́rún mẹ́ta, ṣùgbọ́n tí ọ̀sán ní mú pa lára wa.
Irọ́, ọ̀rún méjì tiẹ̀ ni, ẹ fọkàn balẹ̀, wọ́n lọ, kò sì sí nǹkan tí ó ṣe mí.
Ìbá àgbà lọ́rún mẹ́ta, mo yọ̀ǹda.
Ìyá Rọ́lákẹ́.
Ẹ sáà mọ̀ pé àǹfààní èmi tí ẹ fẹ́ gbọ́n tí ọba rọ̀ lọ́rùn inú rọ̀rùn mo sáà fẹ́.
Tí ó ṣe wá
tí ọ̀sán ní pa ńlá tí ó sì ní pa mí la.
Kò lè pa mí la.
Ẹ lọ́rún mẹ́ta. Baálé mi, ojú sì ti yá ń ro mí.
Àfi n ò tí kúrò nínú àbà, ojú ti yá ń ro.
Ojú ro mí o, n ò ní rẹ́ni dọ́wọ́ ẹ̀kẹ́lù lálẹ́ nísìn. Àmọ́ tí rìn jìnnà díẹ̀ sẹ́yìn odi.
Ṣe bí odi ìlú wa náà làwọn Ẹ̀ tó ṣẹlẹ̀ ni pé dúró báyìí kí sì wọ́n mọ́ dìsẹ̀ kókò ó ti yọ àti fẹ́ kúrò nínú àbàtà.
àti dé.
Jẹ́mi ò tètè mórílé ìlú ìlà odò, ìwọ lọ mójútó lé ọmọ rẹ nìkan ló wà nílé.
Ọkọ mi, ọ̀jẹ̀gbẹ́ ọmọ àfìtó sẹ́bọ̀.
Ó nu èmi náà ń ké sí.
Ìran bàbá yín gbọ̀fà lẹ́yìn ojú báyìí náà bàbá yín fi gbọ̀ta. Mo fi Elédùmarè sọ yín.
Elédùmarè ó sọ.
Nǹkan ò ní sẹ́yìn o.
Ọ̀rún méjì tí mo ní mo fẹ́ lò iná ni mo lò.
Ẹ mọ̀jọ ju ọ̀rún méjì lọ.
Kò ní jù bẹ́ẹ̀ lọ. Aya mi, jẹ́ tètè gbèsè.
Ọ̀rún méjì.
Wọn náà padà nú àbá o.
Olúwa mi.
Ọmọ rẹ nìkan ló wà ní o.
Ọ̀dà, mo fi Elédùmarè sọ yín. Èmi náà lọ o. Ìpàdé wọ́ọ̀dà o. Jẹ́ tètè gbèsè. A ti rìn jìnnà díẹ̀ sínú ìlú o. A ti rìn jìnnà díẹ̀ o.
Ká sọ̀rọ̀ fún ni ká gbà níyì ọmọlúàbí o.
Ẹ dúró ná, èyí ti rí táwọn èèyàn sọ̀rọ̀ tó báyìí ná. Ńgbà tá a fẹ́ wọdò afọ́kété, àtúnbojú wẹ̀yìn, agbọ́n tún ta ni. Ẹ rí pàfi ká má wọnú odò náà mọ́, kódò má bàa gbé ni lọ. Mo rírú eléyìí rí, mo ń wòyàn lọ́ọ̀kan báyìí, ojú èmi rẹ̀ sì ṣe mẹ́rin lẹ́yìn mo dègbé ọ́.
Mo ń gbọ́rọ̀ yín.
Mo sì ń wò báyìí àfi kúrò bóyá ó ti jalè rí ni mo mọ̀, mo kàn sáwàtì lójijì náà ni. Mo wá súnmọ́ bẹ̀, mo rí ìyàwó rẹ̀, mo ní ọkọ rẹ̀ ńkọ́? Ó ní ọ̀sìn lè, ó ti jáde ní ìsìn látòórọ̀ ni. Mo wá wò wípé mo tó fọwọ́ gbojú báyìí, àbójú mi ń tàn mí jẹ ni. Mo ní mo rí ọkọ rẹ̀ ní ìsìn, ó lọ́kọ nǹkan mo rí. N tí mo wá ṣe fún òye mi tí fi di pé ń fara pamọ́ fún mi.
Baálé mi, ṣe rí ibi ọ̀rọ̀ dé dúró yìí? Nígbà tẹ́ ẹ ti ní pé kò sí nǹkan kan tẹ́ ẹ ṣe fún tí sì ṣe pé ẹ ní gbólóhùn asọ̀tì tẹ́ ẹ jà, ó dàbí ẹ pé ọ̀rọ̀ ìfẹ́ mú fura dání o. Ntẹ́mi wá kàn fẹ́ mú wá gẹ́gẹ́ bí ìmọ̀ràn tèmi ni pé kẹ́ ẹ kíyèsára, ojú inú lè jò ń lò. Kẹ́ ẹ kíyèsára, n ò ní ẹ yẹra fún ọ̀rẹ́ yín ni o. Kẹ́ ẹ kíyèsára, kẹ́ ẹ máa wò ó, kẹ́ ẹ máa wò ó ràn, ẹ má bàa jà. Ẹ kúkú bá ṣe fàǹfà náà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Nígbà tẹ́ bá rọra ń wò ó, bọ́ bá yá n ti ń jẹ̀ ń gbó bèbè ọ̀nà ní ń bọ̀, yóò sọ ti ń bẹ́nu rẹ̀ tí fi ń ṣe bí ti ń ṣeun. Bọ́ bá sì wàá kọ̀ tí ọ̀sán gbà náà kọ́ jẹrà mọ́nú.
Ó ti yé mi.
Ojúlàgbà yá àgbẹ̀ ìyanu o. Àbí kí ló ní mo wí?
Àmọ́ baálé mi, abúlẹ́ṣẹ̀ kan tẹ̀sẹ̀ wọn ni.
Ẹ̀ṣẹ̀ kí lèmi wọn jọ ń fà? Kódà ńgbà tí kábíyèsí pàṣẹ wípé gbogbo ń tá a bá ti kó bọ̀ lójú ogun, àwọn yọ̀ǹda rẹ̀ fún mi, n ò fẹ́ yún un ṣe.
Gbogbo tí n bá kọ́ bá n ó rí i pé a pín lọ́gbọ̀gba ni tí kan ojú kan.
Lọ́rẹ̀ tó jẹ́ pé àti mo bá nú ọ̀rẹ́ ni èmi tí mo fẹ́, tí mo jẹ́ àkọ́fẹ́ ìyàwó àkọ́sẹ́ igi nínú ilé, mo bá wọn pẹ̀lú ọ̀rẹ́ ni. Ọ̀rẹ́ tipẹ́tipẹ́ ni hàn.
Àmọ́ ọ̀rọ̀ wọn ti yé mi. Èmi náà mọ̀ pé tẹ́lẹ̀ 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 rí obìnrin ò mórè, ayé rẹ̀ ò sì mòrò.
Obìnrin èwo tún ni?
Ẹ máa wò mí rẹ̀ bóyá òkú rẹ̀ mòrò mò lè sọ ló dáfẹ́ lẹ́sẹ̀ kò kọ̀gbẹ́ wọn tí ń fojoojúmọ́ wá ní tí ọ̀sọ́nù kiri, torí ní tí ọ̀sọ́nù ni wọ́n ń wá. Ó ti yé mi o, ẹ máa wò ó ti.
Síbẹ̀síbẹ̀ náà, baálé mi, ẹ mọ́ ti rò báwọn, torí ẹni tá àti rí àní bínú. Ẹ̀yin ni kẹ́ ẹ ṣàkíyèsára, kẹ́ ẹ fura, kẹ́ ẹ fojúlẹ̀, kẹ́ ẹ mọ rí mú báyìí, kẹ́ ẹ mọ wo ohun tí ó ṣẹlẹ̀. Ah, n tí ń jẹ́ ń gbọ́ bèbè ọ̀nà ní ń bọ̀ ń bọ̀ bá yá n tí ń ṣe bí ọba sọ́ọ̀tà yọ jẹrà mọ́nú, bí ọba sì jẹrà mọ́nú àwàrà tí ó dà.
Wọ́n ṣe tọ̀dọ̀ mi padà, yóò máa wò mí báyìí, wọ́n sì sọ pé mo sì lé.
Sáwà làwọ̀ wà sẹ́yìn, àwọn ò ní sọ pé yìí ò sí nílé àwọn ìyàwó rẹ̀ ọ̀dà ń tiẹ̀, nítorí bí wọ́n bá tiẹ̀ ṣàkíyèsí pé gbólóhùn aṣọ ń bẹ, ó yẹ kíyàwó rẹ̀ ọ wá kó tiẹ̀ jẹ́rù mi ọgbọ́, ṣé wọn ò ní ṣàtúnṣe láàrin.
Ìfẹ́ ló pé, ìfẹ́ ló tọ́ o, ìfẹ́ ló tọ́, ìfẹ́ ló pé o, ẹ jẹ́ fìfẹ́ òtítọ́ bára wa lò.
Ọlọ́yọ̀jú sí mi níbí, ọ̀sẹ̀ yọjú sí mi kíá.
Ìfẹ́ ló pé o.
Ọ̀pọ̀ ọ̀rọ̀ kágbọ̀n.
Pàtàkì tí mo fi ránṣẹ́ sí ọ, mo fẹ́ kó yẹra nínú ìlú yín, kó sá fún wọn ní wàrà ṣèṣà.
Ẹ dákun, torí kínú?
Bẹ́ẹ̀ ni, o ní láti yẹra torí pé a fẹ́ fi ogun èèyàn, a fẹ́ fi ja ìlú rẹ̀.
Ẹ fẹ́ fi ogun àtẹ̀yìn jàlú mi?
Bẹ́ẹ̀ ni.
Kí ló dé? Tèmi bá ti wá yẹra, mo ti dọ̀dà lẹ́nu. Ọ̀rẹ́ mi dà mí, wọ́n da ọ̀rẹ́ mi, ọ̀dàlẹ̀ di méjì. Ẹ wò, ológun ni mí, ológun ní lóòótọ́, èmi àti yín sì jọ jẹ iye kan gbá, ṣùgbọ́n ẹ má jẹ́ ń ṣe báwọn.
À ń gbòòrò mọ̀dìyẹ lọ́wọ́ kú, ó ní wọ́n jẹ́ kó lákìtàn lọ́jẹ̀. Gbogbo tá à ń ṣe ìṣebí torí tiẹ̀ náà ni.
Káyé wa lè já geere bí orí epo pupa.
Àmọ́ rẹ̀ wú lọ́sàn-án.
Ìfọwọ́sowọ́pọ̀ lọ́wọ́.
Ògúnlànà bàbá mi, torí bábùrú ẹni bá ti wà ní orí àpèrè bàbá èèyàn, bàbá èèyàn ni alálẹ̀ ó sì mọ́ tí ọ lẹ́yìn, nǹkan ò sì ní í sí ọ. Ògúnlànà, iná ń jó mi lábẹ́ aṣọ, nǹkan kan ń ṣe mí lọ́jọ́ ń sá wá bọ̀ nílùú wa yìí.
Èyí ti rí ẹ̀gbọ́n mi, ẹ̀ nà ń bẹ́ẹ̀.
Ọkọ mi ni o. Nílùú tí mo ti lọ́kọ, ọkọ mi ń ṣiṣẹ́ bí erin, ṣùgbọ́n ṣe ní jìjẹ ìlérí.
Ìjẹ́ ìrírí bíi bò ọkọ yín ọ̀jìngbín?
Bẹ́ẹ̀ ni, ọ̀jìngbín ọkọ mi, ó máa fi tó ṣoògùn.
Èyí ti rí, ẹ ṣàlàyé fún mi, ẹ jẹ́ n gbọ́ dáadáa.
Ẹ sáà mọ̀ pé àwọn mẹ́ta ni wọ́n tó jẹ́ jagunjagun nínú ìlú wa, tó sì dópò ìlú wa mú. Ọkọ mi ọ̀jìngbín àti Dálémọ tó ń ti pẹ̀rọ̀. Nígbà táwọn mẹ́tẹ̀ẹ̀ta bá rojú ogun, tán bá jà, tán ṣẹ́gun, tán kẹ́rù tán kẹ́rù délé, wọn ì mọ̀ yín ọkọ mi, wọn ì mọ̀ fọkọ mi ní nǹkan kan. Gbogbo ẹ̀ báyìí orí Dálémọ náà mọ̀mọ́ yín sí. Tí kábíyèsí bá yin Dálémọ báyìí, ilẹ̀ ó sì mọ̀ mi. Bẹ́ẹ̀ ni ìyálóde ọmọ gbé tí ọmọ fẹ̀yàwó báyìí pé Dálémọ o, Dálémọ mọ̀ pé àà, kí ló dé? Kí ló dé tó ń bá mi kọ́kọ́ mi pọ̀ mọ́ pàǹtí tó ń kó pọ̀ mọ́ràwé? Mo fẹ́ bọ́kọ mi gbọ̀n yà dànù. Mo fẹ́ bá gbọ̀n yà.
Ọkọ yín ọ̀jìngbín, Dálémọ àti Pẹ̀rọ̀, jagunjagun alágbára kíkanjú ni wọ́n.
Bẹ́ẹ̀ni.
A sì mọ̀ pé wọ́n máa ń logun, wọ́n kẹ̀rú wọ́n kẹ̀rú bọ̀. Ìròyìn wọn máa ń kàn wá lára ní àyín.
Ìtọ́ ọ̀sán gan ni mò ń bá mi nú jẹ́. Bọ́kọ mi bá rojú ogun tó bá mọ̀ kẹrù tán kẹrù bọ̀, ẹrú kan ọmọ sí ilé mi, bẹ́ẹ̀ ni ìníwó fà kan lọ́ọ̀dẹ̀.
Ẹ ìyá wa, kí lè wá fẹ́ gan-an?
Ẹgbẹ́ ẹ̀gbọ́n mi, kí gan lẹ fẹ́ àṣẹ fún yín?
Ní tí mo fẹ́ ni pé kẹ́ wá bá ń kógun ẹ̀yìn ìjà lu wa, kán sọ̀lú ǹdẹ́rù, wọn ò fẹ́ kí nǹkan kan tí ń sẹ̀mí gbé nínú ìlú mọ́.
Ẹ ìyá wa, ẹ̀yin náà sì mọ̀ pé arógun yòó la wá. Tẹ́ bá lógun yá, ogun yá náà nù.
Ó ti yá.
Bẹ́ẹ̀ ni ẹ̀gbọ́n mi, ibi tó bá wẹ̀ fúfú lẹ̀lẹ̀ ní darí ìgbẹ́ sí, ibi tó bá wù bá bọ ọmọ ní rán mọ́ lọ. Ṣùgbọ́n ẹ bá ń sọ fọ́kọ yín, tẹ́ bá dábàá lọ́hùn, ẹni mo ní kó yọjú sí mi wàrà sísà.
Ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ìṣọ̀kan la lè fi
Wo ìwọ́n tiẹ̀ bá a mọ́jègbè lọ yàrá àsinmi, jẹ́ kó lọ rẹ jú.
Bóyá bàbá ẹ tẹ̀lé mi ká lọ.
Àjèjì ọwọ́ kan ò gbẹ́rù lórí. Ẹja fìmọ̀ wá ṣọ̀kan. Ká gbé nínú ìfẹ́. Ká lè fìfọkànbalẹ̀ gbélé ayé pẹ́ o. Ìfẹ́ ló pé, ìfẹ́ ló
Ẹ̀yin olóyè, inú yín ó dùn kalẹ̀.
Àṣẹ kábíyèsí o.
Inú yín ó dùn kalẹ̀. Nǹkan ò ní ṣe yín, kò ní ṣe ọmọ yín. Ẹ rí ẹ̀mí yọ.
Kábíyèsí olúwa mi, kábíyèsí olúwa mi. Ẹ̀yin ará àlà odò, mo rówó sẹ́ wọn ní ìsìn bàbá wọn ní mú kinní fún yín.
Àròkọ ogun rèé.
Kábíyèsí.
Ogun dé o.
Àròkọ ogun.
Kábíyèsí.
Ẹ má fòyà, àwọn ìlà odò kò sí tí wọ́n ṣe, wọ́n ti fúnra wọn pòjò nù, ẹ̀lúùlú wọn ti pòjò, ó di dandan kójò ó pa wọ́n. Àwọn ọlọ́pẹ̀tẹ̀ ogun, ogun ó mú wọn nù. Dálé mọ́ ń bẹ́ ń bẹ̀ fún wa, aláwọn ọmọlẹ́yìn ọ̀jìgígbà ń bẹ̀, bẹ́ẹ̀ ni pẹ̀rọ̀ ń bẹ, kí ni ó wàá já wa láyà bí?
Kábíyèsí, tí wọ́n bá tiẹ̀ lẹ́rùn oníwo ni ọkàn nípa ṣé bíi ti gbẹ́nẹ́.
Ẹ̀yin ará la odò. Ẹ ṣe sùúrù, ẹ jọ́ kàn yín ó balẹ̀, ẹ má dalẹ́kọ̀ọ́ ẹ̀kún ní ọ̀dàrà rẹ̀, ẹ jẹ́ ká kó apọ̀ tẹ̀wọ́ bẹ́ẹ̀rù, ẹjọ́ ní sẹ́ẹ̀bù tó kẹsẹ̀ sẹ́rùn, ẹ jẹ́ yẹ̀ wá ṣẹ̀ṣẹ̀ fi ó rẹ́dú ẹgbẹ́ rẹ̀ kúsárì.
Àtọ̀dọ̀ Dálé mọ́ mo ti ń bọ̀. Ó ní òun gbàrú oko látọwọ́ kábíyèsí pé àwọn aráàlú Ìlà Odò wọn làwọn ń bọ̀ wá kó wa lẹ́rú, wọ́n fẹ́ tọ́ bọ̀ á sì gé wọn jẹ.
Ìlú Ìlà Odò wọ́n fẹ́ mọ bá a ṣe tó. Ṣé wọ́n mọ̀ pé ogun ní iṣẹ́ tí a ní? Àwa tó yẹ pé ogun là á jẹ. Ẹ̀jẹ̀ ká má bọ̀ wá, ẹ̀jẹ̀ ká má bọ̀ wá, ibi tí wọ́n orí wọn kó ni.
A sì gé.
A bá wọn fa.
Mẹ́wàá ó ṣì án.
Pẹ̀rọ.
Wọ́n tọ́ bọ̀, àwa ó sì gé wọn jẹ. Bójú bá wá yẹjú.
Ohun ò lè yẹ.
Bójú bá yẹjú.
Ohun ò lè yẹ.
Dálé ma.
Mo jẹ́ ń bẹ̀ gbèjègbèjọ bí 16 ọwọ́ fa.
Ibi tó ń lọ kò sọ́nà ń bẹ̀.
Tẹ́mi ń lọ kò sọ́nà ń bẹ̀.
Ọ̀nà ò sí ń bẹ̀.
Èé ti rí tó ń pe ẹ̀fọ́ yánrin lẹ́fọ̀ọ́ òdù. Aṣọ funfun ti pọ́jọ́ lẹ́jọ́ ní funfun lábá funfun ọ̀kẹ̀rẹ̀ gbẹ̀gbẹ̀ ní mímu ti mẹ́wù àrà tọ̀run bọ̀. Ṣàngó ń lérí, òrìṣà oko ń lérí, Ṣàngó ti múná tọ̀run bọ̀. Mélòó mélòó irú yín tí wọ́n ti dá mi lọ́nà tí wọ́n wọṣọ funfun báláyé báyìí tó ṣe pé n ti ń gbénu wọn ò ń ṣe funfun. Má dì mí lọ́nà ìrìn àjò tí mo fẹ́ rìn.
Dálé ma.
Mo jẹ́.
Ó ṣe jẹ́ kí òbò gbé àtàrí wò kó wo sẹ́tẹ̀ẹ̀sì fi ní ṣe. Tí n bá bọ́ fọ̀n papọ̀ tó o bá gbọ́, ewu ńlá ni fún ọ.
Ewu ńlá ni fáwọn wo? Tó o bá mọ dùgbẹ́, o ò lè mọ dùgbẹ́. Tó o bá sì mọ dùgbẹ́, o ò lè mọ dùgbẹ́dùgbẹ́ tádọ̀ rọ̀ lókè. Torí tó bá kọwọ́ kan kàdán tọ̀dọ̀ mi, yóò fi rọgí. Èmi bọ́ sọ bẹ́ẹ̀.
Ó ṣe gbọ́ àfọ̀ tí ń bá ọ fọ̀ Dálé ma.
Kẹ́mi ò gbọ́.
Níbi kọ́ ọ gbọ́ ló lè dá ló lè ṣe ọ́ láǹfààní.
Ṣé lóde tẹ́mi ń lọ yìí?
Bọ́ ọ bá gbọ́, ewu ni. Ó ṣe má ṣe tinú rẹ. Bó bá délẹ̀ tán, ó dàbí dùgbẹ̀dùgbẹ̀ tí ń mì lókè. Tó bá jábọ́, yóò kó bá tilé, yóò kó bá toko, wọn kò kó wọn ò ní rí kó.
Jẹ́kọ̀ jù bá náà lọ. Jọ jábọ́ náà. Jọ jábọ́ náà. Kúrakúta yín tó ló ń wọ́n palẹ̀. Ilẹ̀ tọ̀dọ̀ tèmi ni yóò pa kúrakúta. Wọ́n ṣí àpàtà hàn pọ̀lọpọ̀ yín, wọ́n fi aṣọ kúbò yín la. Ọ́ máa sáàgùn, ọ́ máa jáàgùn, ọ́ máa dọ́ọ̀gùn wò.
Ajá tí ó sọnù kò ní gbọ́ fèrè ọdẹ.
Ẹgbẹ́ wọn fi lọ̀ mí wò.
Òròmọdìyẹ ó máa wo di o.
Àbíkú lọ ìyá rẹ̀ ń pè é.
Ìyá rẹ̀ ló máa ṣá. Ò bá gbọ́ o, ò bá gbà kí lọ.
Mojúbà pẹ́tẹ́lẹ́ ọwọ́, mojúbà pẹ̀tẹ́lẹ́sẹ̀, mojúbà tẹ́lẹsẹ̀ tí òun tẹ́lẹ̀ pọpọlọ tán. Ìbà ooo ìbà, ilé òsà dálé mọ́mọ́ wáyé o, òun ló ní wá fún ilé ìdí o. Ó ní tí mo bá ti ń bomi pa náà báyìí, ogun tó ń jà kó má jàjà yé o, ogun tó ń jà kó má jàjà yé o, ogun tó ń jà kó má jàjà yé o. Gbogbo èèyàn sáré rẹ̀, òun ló ní fún ilé ìdí jẹ o, ó ní fún ilé ìdí jẹ o. Ajá olóhùn sára lọ́kọ́ tá pèwé èdì, ó ní kí fún ilé ìdí jẹ o. Omi ẹ̀rọ tí fi lójú ogun tí fi bọ̀ rèé o, ó ní kí n dojú ẹ̀ kodò.
Jẹ́ gèrè ẹni ẹ̀fẹ́ mọ̀mọ̀tẹ́kùn.
Pìtìpìtì ayé ti bá gbogbo yín.
Àwa lòkùtà tó kápá nájà. Arógunmọ́lá ni wá kápá ọmọ tó le. Ẹ̀yà rà mi o, á pa wọ́n nígbàlẹ̀ àwọn nínú ìlú yìí. Á pa wọ́n ní ìròfọ̀jòwè.
Ìkìlọ̀ àgbàre, ìkìlọ̀ àgbàre o, ìkìlọ̀ àgbàre o, ìkìlọ̀ àgbàre, ìkìlọ̀ àgbàre o, ìkìlọ̀ àgbàre o.
Àjùmọ̀nàjà alákẹ́dùn wọ́n wú. Ẹ ká lọ.
Rọra, má pariwo, má pariwo, má pariwo. Nǹkan má pariwo. Ọmọ tí ó ṣẹlẹ̀ rà. Tó ti rí báyìí wò ọ̀kan sàn báyìí ni kò máa lọ ọ̀gángan ọ̀nà òun lálákẹ́ ń sọ. Dákun ọkọ mi, mo fẹlẹ́dùn àbíọ́ rọra tó bá ti ń gbọ́ ẹrẹ́ ẹsẹ̀ sáwọ́ra farasin sínú igbó, tó bá rí i pé wọ́n lọ tán ni kò tún mọ́nà pọ̀n. Elédùn ọmọ bá ń sìn ọ́ lọ.
Ìyá wa, ilé fi yín lẹ̀.
Ike kí ni ṣe ọ́ báyìí?
Ilé fi yín lẹ̀, ìyá wa.
Èèwọ̀ ọmọ yìí, kí ló dé tó ń ṣe báyìí? Mọ̀ ṣe báyìí fún mi, dákun. Wo pàjẹ́ balẹ̀rù, kò síkú tí ó pàgbà tá à ní bá polo orí rẹ̀ ńbẹ, kò sí ní tí ó ṣe mí. Mọ̀ tàmọ́ lọ ń tiẹ̀ tiẹ̀ ló jà jù, mọ́ lọ Àbíkẹ́.
Kí mo lọ, ìyá wa.
Mo fẹ́ lédùn àṣọ, kò sí ní tí ó ṣe ọmọ lọ, mọ́ lọ, mọ́ lọ. Ọ̀yá mọ́ lọ, jẹ́ mọ́ wò pàkọ́ rẹ lọ báyìí. Ọ̀yá tètè mọ́ lọ, Àbíkẹ́, mọ́ lọ.
Ìyá wa.
Mọ́ lọ, kò sí nǹkan kan tó ti gbọ́. Mọ́ lọ, mo fẹ́ lédùn àṣọ, nǹkan ò ní sí ọ́. Àfọ̀nrí ògbó kó tó wọ̀, á gbóhùn ya àgbọ̀tọ̀ ọmọ. Ẹlẹ́dàá mi, ewé abíwẹ́rẹ́ lọ́jà. Ah! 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 Orí mi ò, tá ń dẹ́rù èyí wò, tá ló ṣerú èyí? Ah! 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 Ẹ gbà mí! Ah! Àmì ẹ̀rọ! Yéè! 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 Ta ló ṣerú èyí torí Olódùmarè? Ah! Ah! Ládùúrú oore tọkọ mi ṣe fún yín nínú ìlú yìí, ládùúrú bọ́kọ mi ṣe ṣe fún yín tó nínú ìlú yìí.
Ẹni bá abalẹ̀
Ah! Ẹ sì wọnú ilé agbára rẹ̀ wá, ẹ wá bà gbogbo ohun tí fi ń ṣagbára ẹ wá bàjẹ́.
pọ̀ dalẹ̀ o.
Ah! Ah! Imú mọ̀ ní kakọ̀ mọ̀ jẹ́ gbóòórùn àṣebí o, torí Ọlọ́run ẹni tó wù tó dẹ́rù èyí wò, tó wọ̀ sùsù tó wá balẹ̀ agbára ọkọ mi jẹ́.
Kò sí ohun tá a ṣe yìí torí àṣẹ kò sí o. Àṣepá ẹ̀san á ké
Àfọwọ́lùgbà kan kì í mọ́wọ́ dúró.
dandan.
Màkúrú mọ̀nàrọ́ ní jọ́jà dúdú ewé ojú omi ẹ̀ nísinmi, ó ń tọ̀ wọn ò ní nísinmi.
Sunwọ̀n ọjọ́ ọ̀la ọ̀dàlẹ̀ kì í
Ẹni tó wọ̀ sùsù tó dẹ́rù èyí wò kò ní nísinmi.
Ẹ má dalẹ̀ o, torí pọ̀ dalẹ̀ o.
Ìdààmú dààbò ní ọba. Ilé rẹ̀ ò ní rọ́jú, ọ̀nà rẹ̀ ò ní ráàyè. Ládùúrò rẹ̀ tọkọ mi ṣe fún yín nínú ìlú yìí, ṣé ń tó yẹ ká ẹ fi sọ fún rèé?
Ilẹ̀ ni ó pọ̀ dalẹ̀ o.
Ẹ ti kán rọrọ ń ru ẹ tó nísinmi mọ́.
Ilẹ̀ ni ó pọ̀
Bẹ́ẹ̀ mo wí.
Ah,
dalẹ̀ o.
ẹ̀yìn mi o.
Bá dalẹ̀ á
Yeah. Ah, yeah.
ilẹ̀ ni ó pọ̀ dalẹ̀ o.
Ah. Ah.
Ọ̀yá, ìwọ mú arábìnrin yìí, ipò ọ̀ràn lọ́wọ́, ọ̀tọ́jú rẹ̀ dáadáa. Ẹ ajá dúdú okú máa gbé àríkí, àgbò dúdú okú máa gbé àríyọ̀, àgbà dúdú okú máa lódù apẹ̀rán, àgbà dúdú okú máa lódù apẹ̀rán. Adífá fún Ọ̀rúnmìlà, ifá ọ̀pẹ̀rán àdúgbò jẹ́. Wọ́n fi ṣépè màrúnlé, wọ́n fi ṣépè màrúnà. Ègún kì í múná kó má lè jóni, èpè kan kì í ja ilẹ̀ ẹlẹ̀. Olódùmarè, mo jíṣẹ́ tẹ́ rán mi.
Ata ló fi sẹ́nu ẹni agbọ́jọ́ òkun lé kò má àgbà.
Lẹ́yìn arábìnrin, o kú oríire, o kú ewu, o kú àrùsọ.
Bàbá, mo ní àlàyé kan tí mo fẹ́ ṣe fún yín. Ọmọ mi ń kọ́?
Wọ́n tó gbé ẹ̀ lọ́wọ́, wọ́n ń wẹ̀ lọ́wọ́. Àdúpẹ́ tàgbó ìyá tàgbọ́tọ̀ ọmọ, àdúpẹ́.
Bàbá, ẹ bá mi tẹ èjì obì sí ọmọ mi ní apá.
Èjì ògbè, èwo ló tún sọ yìí?
Bí baálé mi ṣe máa ń tẹ̀ sí gbogbo ọmọ tó bá ti bínú.
Ọ̀dà gbogbo ẹ̀ náà là á ṣe.
Bàbá, ẹ bá mi tẹ ẹjọ́ gbé sí i.
Bíná bá kú, àfẹ́rú bojú. Bó bá kú, àfọmọ́ rẹ̀ rọ́pò. Orí jẹ́ ìbí bá mi ta lọ́mọ.
Arábìnrin. Arábìnrin. Èèwọ̀.
Ọ̀gẹ̀dẹ̀ igbódò kó yàgò.
Èèwọ̀. Èèwọ̀. Ọmọ yìí tó wọlé kọlọ̀ kú.
Ẹlẹ́dàá mi má jẹ́ yàgò láyé mi.
Ó yá, dìde ńlẹ̀.
Ọmọ ẹni lọ́la ẹni, ọmọ ẹni lèrè ẹni. Ọmọ níyì, ọmọ nídẹ, Èdùmàrè má fọmọ tí mo bí pa mí lẹ́kún.
Ikú má pa mí léwe, àṣẹ ò àṣẹ. Kárùn má pa mí léwe ò àṣẹ ò àṣẹ. Bàbá mi, bàbá mi, ah, mo ti gbó ewé tẹ́ni gbó tán.
O sì lérò pé ó ti toró tán báyìí?
Ó ti toró, gbogbo rẹ̀ náà rèé.
Mo díẹ̀ mbẹ́ kọ́ lè mọ̀ bóyá iyọ̀ òun bóyá ó dùn.
Ẹ̀yin bàbá mi, èmi ló ṣe yín torí mo pè yín tó gbólóhùn méjì kẹ́ tó dá lò.
Kò ṣe mí, mo rántí àwọn nǹkan kankan sẹ́yìn, mo rántí àwọn nǹkan kankan, mo rántí sẹ́yìn.
Elédùn òjè gbogbo rẹ̀ ó dáa.
Àṣẹ.
Ẹ bàbá mi, bó ní kí n ṣe ṣe ewé ni, ṣe ń dànù ni àbí ń dànù rẹ̀?
Dànù, dànù.
Ẹ̀yin bàbá mi, àwọn nǹkan èlò tí à ń lò nulẹ̀ gbogbo rẹ̀ ti tán o. Ẹ fẹ́ lọ gbòòrò o.
Gàrí ńkọ́?
Díẹ̀ báyìí ló kù.
Gàrí ń ti fẹ́ tán, èlùbọ́ ńkọ́?
Ìyún tiẹ̀ ti tán, àmọ́ mo mọ̀ pé ìyún ò le, ṣèbí kẹ́ ẹ ti bọ́nu oko kẹ́ ẹ wú mi kémi sì ṣèlùbọ́ ni.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ṣe lọ gbòòrò ń kókó báyìí.
Nǹkan bá lé ọmọ ẹ̀nu.
Níbo?
Níbi ẹsẹ̀ rẹ̀.
Kò sí nǹkan kan bẹ̀.
Ọmọ tó kẹ́, mo ti dé o, ẹ kú lé o. Ó lọ́mọ ìwà gbà. Ọmọ tó kẹ́. Ọmọ tó kẹ́. Ń bo ló wà lè gbà lọ láàrin? Mo sì sọ fọmọ ẹ pé ìrìn ìṣòro rìn o. Ọmọ tó kẹ́ o. Ó dà, ó dà, ó yẹ kémi náà ó takòkò tó yẹ kí n mọ̀ fura díẹ̀ díẹ̀ báyìí. Ọmọ tó kẹ́.
Bàbá mi. Yéé.
Kínú?
Kíní kan gún mi lẹ́sẹ̀.
Ọ gbádùn rárá rárá, lọ gbádùn. Níbo ló ti ń bọ̀?
Mo lọ.
Súnmọ́, súnmọ́ mi ní, súnmọ́ mi. Níbo ló ti ń bọ̀?
A ní mo kàn lọ sí ibẹ̀ yẹn, kíní kan wá gún mi lẹ́sẹ̀, wá lè rìn, mo wá jókòó kabẹ̀.
Tí nǹkan bá gún ọ lẹ́sẹ̀ lákòókò èso, yẹ kí wọ́n sọ fún mi. Sọ fún mi pé o fẹ́ jáde. Ta lọ rí nùlù yìí? Àbí ọ̀rẹ́ pàdé wọn ni? Àbí ta lọ lọ rè bá?
Mo bàbá mi, mo ní lọ pàdé ẹnì kankan, mo ní kinní kan ló gún mi lẹ́sẹ̀. Ẹ tí ẹ ní ẹ fẹ́ bá wọ ẹsẹ̀ mi wẹ ẹ.
Wẹ́nu ẹbí àpò láwùkété. Ọ̀ má dà lọ, ọ̀ gbàgbọ́n, kì í ṣe pé òrè kó nǹkan wá ní oko ó mọ̀ lọ́wọ́ àgbà.
Mo níbi tí mo ti ń lọ ní kinní kan ti gún mi lẹ́sẹ̀ nísìnyí.
Ọ̀rọ̀ rẹ yé mi. Ọ jáde ń gbà mí báyìí, ọ ní mọ̀ pé mi náà mọ̀ ń tẹ̀lé ọ tí mo mọ̀ tọpasẹ̀ rẹ ibi tó o bá wọ̀ tí mo mọ̀ bẹ́ẹ̀. Kó tó di pé ọba nǹkan jẹ́ mímí náà lára èmi pàápàá mo sọ débi gẹ́. Mo tún wá ń sọ̀rọ̀ ẹ wo bó ṣe wọlé. Ọ̀dà wàá sọ fún mi pé o fẹ́ jẹun.
Ìfẹ́ ló pé, ìfẹ́ ló tọ́ o, ìfẹ́ ló tọ́, ìfẹ́ ló pé o, ẹ jẹ́ á fìfẹ́ òtítọ́ bára wa lò, ìfẹ́ ló pé o. Ẹ jẹ́ á fìfẹ́ òtítọ́ bára wa lò káyé wa lè já geere bí orí epo pupa. Ìfọwọ́sowọ́pọ̀ lọ́wọ́ fi ń mọ́. Ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ìṣọ̀kan la lè fi gbáyé tó rọrùn. Torí igi kan ò lè dágbó ṣe, àjèjì ọwọ́ kan ò gbẹ́rù dórí. Ẹja fìmọ̀ wá ṣọ̀kan. Ká gbé nínú ìfẹ́, ká lè fìfọkànbalẹ̀ gbélé ayé pẹ́ o. Ìfẹ́ ló pé, ìfẹ́ ló tọ́ o, ìfẹ́ ló tọ́, ìfẹ́ ló pé o, ẹja fìfẹ́ òtítọ́ bára wa lò, ìfẹ́ ló pé o. Òṣùṣù ọwọ́ fìmọ̀ ṣọ̀kan, wọ́n gbára wọn lọ́wọ́ ṣẹ́wọ̀ṣẹ́wọ̀. Àgbájọ ọwọ́ mà la fi ń sọ̀yà, àjèjì ọwọ́ kan kò gbẹ́rù dórí. Tí a bá finú konú, tí a sì fìmọ̀ ṣọ̀kan, ó dá mi lójú pé iwájú iwájú lọ̀pá ẹ̀bìtì ń ré sí. Iwájú iwájú la ó máa lọ bá a bá fìmọ̀ wa ṣọ̀kan. Ìfẹ́ ló pé, ìfẹ́ ló tọ́ o, ìfẹ́ ló tọ́, ìfẹ́ ló pé o, ẹ jẹ́ á fìfẹ́ òtítọ́ bára wa lò, ìfẹ́ ló pé o. Fífọ́mọlẹ̀ nígbẹ̀yìn ni ọmọ kékeré tí a wí ní kìlọ̀ tí ò gbọ́ yóò padà fọwọ́ àbámọ̀ bọnu. Ìkìlọ̀ àgbàmàrè o, ẹ wá gbọ́ kìlọ̀ o. Ìkìlọ̀ àgbàrè, ẹ wá kọ́gbọ́n. Ìkìlọ̀ àgbàrè o, ẹ wá gbọ́ kìlọ̀ o. Àgbà tó sọ̀rọ̀ tó làágùn, ẹkún ló ń sun, ìrírí làgbà.
Omi rè, omi lè wo àlejò.
Àbí o ṣeun.
Pẹ̀lẹ́. Mo fẹ́ lè sọ pé látìgbà tí mo ti ń gbénu ayé rí, n pàdé arẹwà obìnrin bíi tiẹ̀ rí.
Bẹ́ẹ̀mi àti bàbá mi bá ń roko, ìyìn tí ìpàdé ọmọkùnrin kankan tó rẹwà bíi tiẹ̀ báyìí. Níjọ́ mo pàdé rẹ̀, àyà mi ṣe gbà. Ẹ̀rù Elédùmarè bà mí pé àà, lágbègbè mi àti bàbá mi ní lọmọkùnrin tó dáa tó báyìí ní sì ń bẹ ní ìsìpàdé rẹ̀. Kódà látijọ́ náà lẹ́mí mi ti ń ṣàwárí rẹ̀.
Kò sì mọ wo. Ọjọ́ tí mo rí ìwọ àti bàbá rẹ̀ hàn, ajínigbé ni mo pe bàbá rẹ̀. Mo ti fẹ́ padà. Mo wá rò pé mo pàdé wọn rí.
Ọwá ń fi ajé kódà tó o bá mọ bó ṣe ń ṣe mí jọ náà, ó sàrí pé ń sá ń wẹ̀yìn, ń sá ń wẹ̀yìn bíi kí n mọ tẹ̀lé ọ lọ. Àmọ́ bó ṣe ṣe ń jọ náà, ẹ̀rù bà mí. Sẹ́bọra rèé ni àbẹ́yàn.
Níbo ló ń lọ lọ́jọ́rọ̀?
Ọjọ́rọ̀ èmi ìwọ ni ń wá kiri níbi tí ń lọ. Kí ni ń wá ká?
Tó bá jẹ́ bẹ́ẹ̀.
Ìyá kéré wò. Ọmọ tó kẹ́, ọmọ tó kẹ́.
Bàbá mi.
Kí ló ṣe ọ́?
Ebi ń gbẹ mi.
Ebi àmọ́ ń bọ̀. Ọba ti bu iyọ̀ lọ́ba ládìẹ̀ ládìẹ̀. Ebi wo ni ń gbé ọ? Yájú yájú yájú. Ọ̀ya gbà mú díẹ̀ mẹ́ kó o ṣe ṣùkùṣùkù kó o tú dànù tú. Bẹ́ẹ̀ bí bá ń gbé yẹn yẹn náà mọ̀ fi ọkàn tẹ́ ni wàá fìdílé nǹkan ni jókòó.
Ọ̀ lè máa mú kinní mọ́ra ni. Kámu kálámu kámu kágbọ̀n ó de ní. Kámu kálámu kámu kágbọ̀n kínú.
Ẹ mọ̀ wọ́n mi sí mi lójúmọ́.
Kí n má wọ̀n mi sọ lójú. Tó dìgbà tó bá wá bí tọ́ bí nǹkan mi dànù. Tára rẹ ti wálẹ̀. Ǹlẹ́ ǹlẹ́ pẹ̀lẹ́. Ẹ̀ á wọlé nísìn, mo wá di ní tó sí ọ. Àbọ̀ jẹ́ nǹkan ni.
Ìjẹ́ kankan.
Ọ jẹ́ nǹkan kan. Mọ̀ ń bọ̀. Kọ́mọ́ sọ pé kinní tí mo gbé kọ́ síbẹ̀ ń rè múnú ẹ̀.
Èmi Ọlọ́run jẹ́ mú èmi ò lè débẹ̀ o.
Ká lọ, mo gbọ́dọ̀ wádìí tí ń ṣe ọ. Mo bọ̀. Sọ sálì dárìn. Mo bọ̀. Ah! Èé ti rí. Wọ́n sì fún ọ lóyún mọ́ lára tí mo sì mọ̀. Nǹkan ti ọ sà. Láàrin igbó yìí náà, mo ní sọ lọ́dọ̀ nígbà. Ẹni tó fún ọ lóyún rẹ̀. Ìwọ kan ṣe iná orí pọ́ lórí ibu ni ọ. Njọ́ tí mo ti kọjá láàrin yìí, tí ìwọ rí mi tó ṣe ń wò mí bí iṣẹ́gi sọ́run báyìí, tó ò lè kíyàn, mo ti mọ̀ pé lórí ibu lọ́ọ̀yà.
Bàbá, ẹ má bínú. Èmi mo fún lóyún lóòótọ́, mo sì ṣetán láti gbà, bàbá.
Kò ní dáfẹ́nu tó fi sọ pé ó gbà ó. Gbọ́nà ìbọn ọ̀fẹ́ kí wàhálà tọ̀dọ̀ tèmi kó gbé. Kí ni ó jèrè tọ̀dọ̀ tèmi? Nígbà tó fún lójú tẹ́nìsìn tó tún ní ìwọ̀ ọgbà. Irú ọ̀pá fàájì wèrè wo lọ gbé sábẹ́ náà?
Bàbá, mo ṣetán láti sojú ṣe mi gẹ́gẹ́ bí
Bẹ́ẹ̀ni ọ̀pá olórí ibu ni ọ ni.
Bàbá mi, ẹ má bínú, ẹ dákun.
Wọ́n ṣépè fún ọ ni. Ẹmu gẹ́gẹ́ mu ni. Wèrè ń ṣe ọ ni.
Bàbá, bóyá ọ̀rọ̀ mi ò yé yín. Mo ní mo ṣetán láti sojú ṣe èmi gẹ́gẹ́ bí ọkọ sọmọ yín.
Tọkàn mọ́ fẹ́ tẹ́jọ́ mọ́ gbé. Tẹ́mi ọmọ lọ́lọ́ mi. Ká ní mo bá gbé mọ̀ dání ni. Tó bá gbọ́ pàtì jẹ́ lọ kú dànù òkú nu. Àmọ́ ìgbé mọ̀ dání mi náà. Wọ́n tẹ.
Ẹ lọ mi lógun.
Ẹ lọ mi lógun. Ọmọ mu kan lé kan, ó yá mu bẹ́ẹ̀. Ọwọ́ wọn gbọ́dọ̀ wálẹ̀. Òdìmọ̀dìmọ̀ dìmọ̀rọ̀kọ̀. Èjì ògbèrè. Ó léjì ni mo gbè, n ò gbẹ̀ta. Ó gbé alára, ó gba jèrò. Ó gbé ọwọ́ àrọ̀gún àga. Tàbíọ̀.
Lẹ́yìn arábìnrin, ó kú oríire, ó kú ewu, ó kú àrùsọ.
Bàbá, mo ní àlàyé kan tí mo fẹ́ ṣe fún yín. Ọmọ mi ń kọ́?
Wọ́n tó gbé ẹ̀ lọ́wọ́, wọ́n ń wẹ̀ lọ́wọ́. Àdúpẹ́ tàgbóhùn ìyá tàgbọ́tọ̀ ọmọ. Àdúpẹ́.
Bàbá, ẹ bá mi tẹ èjì ogbè sí ọmọ mi ní apá.
Èjì ogbè? Èwo ló tún sọ yìí?
Bí baálé mi ṣe máa ń tẹ̀ sí gbogbo ọmọ tó bá ti bínú.
Ọ̀dà, gbogbo ẹ̀ náà là á ṣe.
Bàbá, ẹ bá mi tẹ èjì ogbè sí ọmọ mi ní.
Gbogbo ẹ̀ là á ṣe. Àti dúpẹ́ tó tiẹ̀ ti wú láyọ̀ tó. Èwo ló dé? Arábìnrin, arábìnrin, èèwọ̀, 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 ọmọ yìí tọwọ́ níkọlà kú.
Àgbábìyá kàná o, àgbábìyá kàná o. Ọmọ mi ni ọ́, èmi mo sì bí ọ, èmi ní bàbá rẹ. Orúkọ rẹ ti ń jẹ́? Ẹ mọ́ jọjú. Àgbẹ̀rí ọ̀gá ọmọ ayòrò. Ọmọ ṣe wa tó kó mójúlé pèsè dèmí wọn yàrá bọ̀. Ó ní bí wọn ò bá yàrá bọ̀, ó ní ká mẹ́sẹ̀ náà jẹ. Ẹ̀jẹ̀ mi rí ọmọ mi rè. Àwọn olórí ibú yìí wọ́n bá tọ̀dọ̀ mi jẹ́, wọ́n bá tọ̀dọ̀ mi jẹ́, wọ́n bá tọ̀dọ̀ mi jẹ́. Bàǹtẹ́ ẹ̀jẹ̀ kò sì gbọ́dọ̀ jáde kọ́ mọ́ fojú bẹ̀jẹ̀ torójúmọ́ ò ní mọ́ kálápàtà mọ́ fọwọ́ bẹ̀jẹ̀ bójúmọ́ bá mọ́ ọ tábẹ̀ ò bá mú alápàtà ó fọwọ́ bẹ̀rẹ̀ mọ́ ọ̀pọ̀ òwe wọ̀rọ̀. Eré labẹ́ mọ́ nígbà jámọ̀ ṣe tí o bá sì tẹ̀rẹ̀ tábẹ́ ń bọ́ nígbà jámọ̀ ṣe ni abẹ́ ò kọ́ làrí kó mọ́ mú jẹ, abẹ́ ò sì mú jẹ, òǹkọ́lá rẹ̀ ló mú jẹ. Àmọ́ kó tó dìgbà náà, súnmọ́ mi dáadáa.
Ẹ̀jẹ̀ mi ní ẹ̀mí mo bí ọ.
Ìfẹ́ ló pé o, ìfẹ́ ló pé o, ẹja fìfẹ́ òtítọ́.
Àgbààgbà hàn hàn ní mẹ́fọ́ lọ́yẹ. Ẹ gbogbo kọ̀ọ̀kan mọ̀ rẹ̀ barisa. Dípá bàbá mi Ọ̀rúnmìlà, bàbá mi fẹ́ náà rẹ̀ dágbà bá. Ó ń fẹ́ náà rẹ̀ sọ́gbà ìmọ̀ràn. Ó ní báwọn gbogbo tó wùyẹ ṣe máa ṣe àbámọ́dá kò ní dá tiẹ̀ kó má ṣe. Ẹ yóò dìmọ̀dìmọ̀ o, ẹ wọlé sí lára. Aláyàmọ́yà ọlọ́rọ̀ mọ́rẹ̀. Lódì bá fún kínníkínní, ńjọ́ tí ń lọ rè báwọn náà jà wo níbọn. Mo fẹ́ kó dúró bí kẹ̀kọ́ kó. Gbogbo àwọn tí wọ́n bá yé mi jẹ́ débi tí wọ́n dé yìí, àwọn onílẹ̀ wọ́n máa fi wọ́n hàn ọ́ ní kankan. Mo sì gbọ́dọ̀ gba ẹ̀san mi lára wọn. Torí àwọn náà bá mi débi tí mo dé yìí. Bàtẹ́ ẹ̀jẹ̀, bàtẹ́ ẹ̀jẹ̀ o, ìwà ló jagun alára. Ó jagun ajérò 16 ní ìpèpè ju olúfẹ̀ bí kan bá yege ń bẹ̀ mọ̀mọ́ ó yá. Yéé yéé, wọ́n nà mí, wọ́n nà mí, yéé yéé yéé, ìjà mi jà o, yéé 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 yéé, ah, yéé yéé, ìjà mi jà, ìjà mi jà, yéé, ẹ ti burú mọ́, ẹ ti burú mọ́, yéé, wọ́n nà mí, wọ́n nà mí, yéé.
Dákun, bá wojú wọn, bá wojú wọn. Bàbá, bàbá mi. Kí ni? Ah! Mo sì fẹ́ kọ́ ní ṣe mọ́ ṣe. Yé, ọkọ mi ti dẹkùn.
Lórí aya mi.
Mo rẹ́kùn.
Ọkọ rẹ dẹkùn nù.
Dálé mọ́ dálé mọ́ o, gúdúgúdú kan ọkùnrin
Ilékílé tí mo bá wọlé tọ̀ ń yà wọn pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ni.
Ah, ó fi jọ bàbá rẹ ni o, ó fi
Já lọ.
ọkùnrin kan bí ìka ọ̀kan ṣoṣo.
jọ bàbá rẹ.
Bíná bá kú, àfẹ́rú bojú. Bógèdè bá kú, àfọmọ rẹ̀ rọ́pò. Orí jẹ́ ń bí bá mi ta lé lọ́mọ.
Ṣàánú mi.
Ọ̀gẹ̀dẹ̀ igbódò kó yàgàn o.
Ah, ẹ̀rù ń bà mí o.
Ẹlẹ́dàá mi má jẹ́
Aya mi,
Baálé mi.
yàgàn láyé mi.
ikọ́ ìkọ́bálá,
Ọmọ ẹni
Àṣẹ,
ikọ́ ìkéjò,
lọ́la ẹni,
àṣẹ.
ń lọ rẹ̀.
ọmọ ẹni lèrè ẹni.
Ẹlẹ́dàá mi yóò jẹ́ ọlọ́rẹ̀ kọ́ ọ̀bọ rẹ̀.
Ọmọ níyì, ọmọ nìjẹ́, Èdùmàrè má fọmọ tí mo bí pa mí lẹ́kún.
Ọlọ́yún ọmọ tuntun tí ń bẹ́nu mi náà yóò tẹ̀lé ọ lọ, yóò bá ń ṣọ́ lọ, yóò bá ń ṣọ́ padà.
Má jẹ́ ń ṣọ̀fọ̀ lórí ọmọ. Àlọ́mọ lèrè ènìyàn nílé ayé.
Àtinúkẹ́,
Èdùmàrè lèrè ẹni.
mo fẹ́ kí gbogbo àwọn tó pa bàbá mi kí wọ́n sùn nínú àgbàrá ẹ̀jẹ̀ lónìí.
Ọmọ níyì, ọmọ níjẹ́, Èdùmàrè má fọmọ tí mo bí pa mí lẹ́kún.
Àṣẹ,
Ẹsẹ̀ mi méjèèjì tí mo fi wá ń lọ sójú ogun, òun náà ní í fi padà wá.
Má jẹ́ ń ṣọ̀fọ̀ lórí ọmọ. Àlọ́mọ lèrè ènìyàn nílé
àṣẹ,
Mo dé tán, aya mi.
ayé.
àṣẹ. Elédùà dákun, bá ń ṣọ́kọ mi lọ, bá ń ṣọ́ padà.
Èdùmàrè jọ̀wọ́ má fi iná ọmọ jó mi, ẹ̀bẹ̀ mo bẹ̀ ọ́. Ọmọ ẹni lọ́la ẹni, ọmọ ẹni lèrè ẹni.
Ọlá pé wọn nìkan náà mo ní nínú àbá yìí. Yóò bá ń tẹ̀lé ọ lẹ́lẹ́dàá mi àtẹlẹ́dùà, yóò bá ń ṣọ́ lẹ́lẹ́dùà dákun, mọ́ dojú tì mí.
Ta dúró bẹ́ẹ̀? Ẹ dá fún ọ dúró. Ìwọ ta ni ẹ? Èmi kú ni. Ìwọ ikú ò gbọ́dọ̀ pẹ́ta lójú wọn.
Ikú wọlé tọ̀ wá.
Èmi mo wí bẹ́ẹ̀ fún ọ. Ó gbọ̀yẹ̀kú bàbá ìmúlù, orí ogbó orí atọ́ bàbá idán, àsùngbàlàjà bàbá yìí kan dáfòlò ló ti ń ṣe ìyá ẹ̀dán òlòlóde o. Ìwọ nìyá ẹ̀dán káì tó gbọ́ kú ẹ̀dán ọ̀nà àjìn. Ikú ò gbọ́dọ̀ pẹ́ta lójú wọn. Kúrakúta rẹ tó lóun palẹ̀ ilẹ̀ ní ó pa kúrakúta níwájú ta ni ìwọ kú wọ́n tún ẹ pa.
Tó bá dọ́run ó lọ mọ̀ sọ́rọ́ ilẹ̀ ilẹ̀. Ọ̀kọ̀ọ̀kan ní pààyàn tán.
Arákùnrin, èyí ti ṣe táwọn olùwà tó pa kúkúrú tó pa kúkú.
Èmi ikú ló wọlé tọ̀ wá.
Wọ́n ti ta ni wá.
Bí ìṣe pa gbogbo yín lọ́kọ̀ọ̀kan nu.
Èmi ikú tí pakú jẹ èmi ọ̀jìgbé mọ̀ ni lẹ́mi lọ́wọ́ dojúkọ.
Ṣé o ti wí wótòwótò ẹnu rẹ tán?
Lẹ́mi tí wọ́n ta ni ọ̀yá dálógún. Ọ̀dà mi sí ńlá, ọ̀dà mi tútù sí ńlá. Lónìí ni wọ́n jẹ́ òye ọpẹ́. Wọ́n ṣekú pa ọmọdé sọ́sọ́ ọba wọn ní wèrè. Wọ́n parapọ̀, wọ́n lọ kọ́ pọ̀lọpọ̀ oògùn lọ́dọ̀ kú ọ. Wọ́n pa kú ọ sílẹ̀ lè fèrè. Wọ́n ní kò sáwọn olóde ilẹ̀ mọ́ àyàfi Ọ̀rúnmìlà nìkan ṣoṣo. Alápọ̀kápọ̀ ológun kọ́ọ̀gùn wọ́n láwọn lọ lè pọ̀ Ọ̀rúnmìlà. Ọ̀rúnmìlà lẹ́mi kì í ṣẹni tí wọ́n lè pa nítorí pé mo ti di ọ̀bàrà àbápá nìsinsìnyí. Mi ò ní kú fọmọdé ẹlẹ́jẹ̀ wúrà, mi ò ní kú fún àgbààgbà lójà kàtúkọ̀ nítorí bí ọ̀sán alábàjẹ́gbẹ̀ tán ifi kàràwọ̀ ẹ̀sáyé lọ ni.
Ilẹ̀! Ilẹ̀!
Ọmọ mi o.
Ilẹ̀!
Àní bí ń ṣe ohun gbogbo yín lọ́kọ̀ọ̀kan ẹlẹ́sìn wọn yẹn.
Bàbá. Kẹpẹ́ bàbá.
Ẹ ǹlẹ́ ẹ̀yin ọmọ mi. Ẹ ò rí i pé nǹkan kì í sí ẹsẹ̀ ràgó.
Bẹ́ẹ̀ni, ó kì í bàbá.
Ẹ ṣeun gan bàbá.
Ògbó àtọ́ ẹ̀.
Ẹ bàbá. A mọ̀ rí i bá.
Àṣẹ Èdùmàrè.
Kódà ẹ pẹ́ fún wa.
Àṣẹ Èdùmàrè. Bí ilé ayé ṣe rí nù. Ẹ wò ó, wù mí kẹ́ ẹ pa ìtọ̀ pọ̀ kí tọ̀ náà ò lè bá a hó, kẹ́yìn náà má bàa di ẹni tó ṣòwò tí ò jèrè òwò, ẹni tó ṣiṣẹ́ ìlú ṣùgbọ́n tí ò jèrè ìlú. Ó dáa, àwọn ọ̀rẹ́ mẹ́rin kan wà, òwò tí ò pé ni wọ́n ń ṣe. Yímíyímí àtọdún títí ń yí mi, ta ló jẹ́ fi ọṣẹ yímíyímí wẹ ọmọ rẹ̀?
Kò sí.
Kò sọmọ náà, sọmọ náà.
Ó dáa, ẹ wá wà lákàn. Ọba fọpofọpo ni, àtọdún títí wá ń fọpo, ta ló tó bẹ́ẹ̀ láti fepo rẹ̀ ṣe bẹ́ẹ̀?
Èèwọ̀.
Sọmọ náà, èèwọ̀ ni, èèwọ̀ ni bàbá.
Ó dáa, ẹ wá wọ̀pọ̀lọ̀ tí ẹ̀yìn rẹ̀ tẹ́rẹ̀rẹ̀rẹ̀, àtọdún títí ń so ìlẹ̀kẹ̀, títí ń sínlẹ̀kẹ̀ jọ, tí ń sínlẹ̀kẹ̀, ta ló tó bẹ́ẹ̀ tó lè kó ìlẹ̀kẹ̀ rẹ̀ kó kó sọ́mọ rẹ̀ lọ́rùn?
Kò sí o.
Kò sí.
Ẹ wá rí ẹni tó sì kẹrin ní àkókò, àtọdún títí ń gbẹ́dọ́, ta ń tó bẹ́ẹ̀ láti fodó rẹ̀ gúnyán? Kẹ́yìn náà má dàbí ará ìlú àgbàlá. Ẹ rí ìlú tá à ń wí, ìlú tó le ni. Bẹ́ẹ̀ àwọn akọni mẹ́ta ní ń bẹ nínú ìlú, àwọn akọni gbáǹkọ́ gbáǹkọ́. Inú wọn ò kónú, wọ́n rẹ́ni kìlọ̀ fún wọn, wọn ò gbà. Àìgbọ́ ìkìlọ̀ ló pa ìlú tá à ń wí wọn.
Bíná bá kú, àfẹ́rú bojú. Bọ́gẹ̀dẹ̀ bá kú, àfọmọ́ rẹ̀ rọ́pò. Orí jẹ́ ń bí bá mi ta lé lọ́mọ. Ọ̀gẹ̀dẹ̀